Bí ni wá mo lè fọwọ́ sọ̀yà o. Mo ti kọ́lé lé mẹ̀mẹ́ sórí apáta tátátátátá níbi títí tí jìjì ayé kò lè dédédédédédé. Nígbà nánánánánà lọ́kàn mi yóò bá lẹ́lẹ́lẹ́lẹ́lẹ́ alẹ́ lólóló yàyà mo láyọ̀ ní bẹ́ẹ̀bẹ́ẹ̀bẹ́ẹ̀bẹ́ẹ̀.
Mo ti kọ́lé lé mèmè sórí àpáta tátátátátá níbi títí tí jìjì ayé kò lè dédédédédé. Nígbà nananana lọ́kàn mi yóò bá lẹ́lẹ́lẹ́lẹ́lẹ́ alẹ́ lúlúlú yàyà mo láyọ̀ ní bẹ́ẹ̀.
Ẹ káàárọ̀, ẹ kú ojúmọ́ níbikíbi tẹ́ bá ti láǹfààní láti máa wò mí. Àkó àlàjá òpin ọ̀sẹ̀, òní lọ́jọ́ ajé Monday, ajé yọ wọlé gbogbo wa wá, gbogbo ìdáwọlé wa látòní yọ bẹ̀rẹ̀ sí ní yọrí sí rere. Àlùyọ àlùgòkè náà ló máa jẹ́ tiwa o. Ojúmọ́ ayọ̀, ojúmọ́ ìdùnnú, ojúmọ́ ìgbéga, ojúmọ́ ìtẹ̀síwájú, ojúmọ́ ìfọkànbalẹ̀, ojúmọ́ àlùyọ, ojúmọ́ àṣeyọrí náà lọ́mọdélé wa lónìí. Ọpẹ́ ńlá fún Ọlọ́run ọba mi. Ẹ má bínú, àná ló yẹ ká ti ṣètò yìí, ṣùgbọ́n ojú òpó ọ̀hún ọ̀dà pàápàá, network yẹn ò fààyè lẹ̀ pàápàá, kò fún aláǹfààní láti bára wa sọ̀rọ̀. Good morning, ladies and gentlemen. Good morning, sir. Good morning, ma. Good morning, friends.
Mo ti gbé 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 gbé.
Ọlọ́run mi gágágágágágá.
Ọlọ́run mi ga.
Ọba tó jẹ́ kí n la òpin ọ̀sẹ̀ yìí já, ọba tó jẹ́ kí n bẹ̀rẹ̀ oṣù kẹjọ láyọ̀ àtàláfíà. Òní lọ́jọ́ kẹjọ oṣù kẹjọ, eléyìí tó túmọ̀ sí wípé ká tó rí bí ọjọ́ bíi mélòó kan ní ìsìn, ọjọ́ bí mi ó dé.
Gógógógógó.
Eléyìí ò ti ṣe ọjọ́ 18 oṣù kẹjọ. Àwọn ọmọ Leo, àwọn ọmọ Leo, gbogbo àwa tá a jọ ọmọ Leo.
Kékékékéké.
Ẹ̀yin ọba kọ́lé rẹ̀ sórí àpáta, ìfọ̀kànbalẹ̀ ní bí afẹ́fẹ́ tó ń tìjì líle bá dé, kò ní lè sí ìdí rẹ̀ kú ò. Ṣùgbọ́n ẹni tọ́kọ́ tiẹ̀ sórí yanrìn, afẹ́fẹ́ wẹ́wẹ́wẹ́ gan lè bèé lulẹ̀. Ilé tá a fi tọ́mọ èrè ní òwò àkàndá lórí ọ̀rọ̀ lẹ́nu bíi tẹ́jọ́. Ọ̀rọ̀ Mr. Gbẹ̀ngà the Hotel àná ni mo bá wá. Arákùnrin tí wọ́n jí gbé ní ìlú Ògbómọ̀ṣọ́, at the end of the day, wọ́n gba ₦5 million for ransom, wọ́n dẹ̀ tún pa máàlù yìí.
Nígbà nananana lọ́kàn mi yóò bá lẹ́lẹ́lẹ́lẹ́lẹ́ alẹ́ lúlúlú yàyà mo láyọ̀ ní bẹ́ẹ̀bẹ́ẹ̀bẹ́ẹ̀.
Kó tó wá di pé a sọ̀rọ̀ nípa Mr. Gbẹ̀ngà Hòtẹ́ẹ̀lì.
Ẹni tó bá mọ̀ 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 orí Ọlọ́run rúnrúnrúnrún kò jẹ́ ká jọjọjọjọ gbọ́ lọ́rùn mi gágágágágágá.
Kọ́lé mèmè sórí àpáta tátátátátá ibi títí tí jìjì ayé kò lè dédédédédé. Nígbà nananana lọ́kàn mi yóò bá lẹ́lẹ́lẹ́.
Awikonko Broadcasting Tutorial. We are citadel of learning. Tó bá fẹ́ kọ́ bá ṣe ń gbóhùn sáfẹ́fẹ́. Production, presentation, technical and marketing. Awikonko Broadcasting Tutorial. Ilé Ifẹ̀, ìpínlẹ̀ Ọ̀ṣun ló wà o.
Oh yes, you cannot afford to be a mediocre as a broadcaster. Not so good, not so bad. Pèdèpèdè gbọ́dọ̀ gbógede kó gbólóhùn kó ní àgbékalẹ̀ tó nítumọ̀ tó jẹ tí ń gbèsè láì mọ̀mú lòmú fòlòlò fọ́ọ̀n tó bá yá. Ló fi yẹ kó o gba fọ́ọ̀mù báyìí láti kọ́ bá a ṣe ń ṣe ní Awikonko Broadcasting Tutorial, Ilé Ifẹ̀, ìpínlẹ̀ Ọ̀ṣun. Níbi tí wàá ti kẹ́kọ̀ọ́ gba ìmọ̀ ìjìnlẹ̀ tó kún rẹ́rẹ́. Bá a ṣe ń gbọ́rọ̀ kalẹ̀ látẹnu àwọn ọ̀jẹ̀mí pèdèpèdè lórí rédíò àti tẹlifíṣọ̀n. Adequate equipment for radio and TV programs in a permanent classroom and studio. Bá a ṣe ń ṣe dé bẹ́ẹ̀ la nílé gbígbé boarding fáwọn tó fẹ́ bẹ́ẹ̀. Bóyá kì í ṣe Ifẹ̀ nípínlẹ̀ Ọ̀ṣun ni wọ́n ń gbé. Kò sí ìyọnu, ìrọ̀rùn ló bá dé o. Àwọn akọ́ṣẹ́mọṣẹ́ olùkọ́ máa kọ́ ẹ bá a ṣe ń lo console, technicality, productions, presentation and marketing. Tó o bá ti wá pegedé lẹ́yìn tó o bá parí, Awikonko Broadcasting Tutorial ló tún máa recommend yẹ fún rédíò tàbí television station tó ń fẹ́ ẹ̀bùn rẹ̀. For you to be outstanding, enroll today at Awikonko Broadcasting Tutorial, Ilé Ifẹ̀, Ọ̀ṣun State, and become a professional in no time.
Ẹ kàn sí i lórí WhatsApp +234 701 428 5276, lórí email awikonkobroadcastingtutorial@gmail.com.
₦10,000 péré ni wàá fi gba fọ́ọ̀mù wọlé. Láàrin oṣù 3 sí 6, ẹ̀bùn yẹn máa hàn dé. Ìwọ náà máa di gbajúgbajà láwùjọ.
Ká tó sọ̀rọ̀ Mr. Olúgbénga, a fẹ́ sọ̀rọ̀ nípa ọlọ́pàá kan. Kọ́mọbìnú pé a dárúkọ rẹ̀. Àná ni wọ́n send kínní ọ̀hún sí mi náà.
Ṣùgbọ́n mo nígbàgbọ́ pé ó yẹ ká fi hàn fáyé rí. Kò sí ẹni tó ponú láàrin wa, kò sẹ́ni tí ọmọ nǹkan ti ń lọ. Ọ̀gá ọlọ́pàá pátápátá fórílẹ̀-èdè yìí, Inspector General of Police Sansa, wọ́n ti fi ọ̀rọ̀ léde ńgbà kan wípé ọlọ́pàá kankan kò gbọ́dọ̀ yẹ fóònù wò. Ọlọ́pàá lè dá èèyàn dúró kí wọ́n ṣe stop and search. Wọ́n lè gba ₦50 lọ́wọ́ ọlọ́kadà, wọ́n lè dá àwọn onímọ́tò dúró lérò náà, ₦100, gba ₦200 lọ́wọ́ wọn, ṣùgbọ́n wọn ò gbọ́dọ̀ yẹ fóònù wò. Ọlọ́pàá eléyìí ó wá dá àwọn ọ̀dọ́mọkùnrin yìí dúró, ó ń yẹ fóònù wọn wò, ó dẹ̀ tún promise pé ó máa bà fóònù yẹn jẹ́. So báwọn kan bá rí gbàbì kan lọ, àwọn kan ó rí gbàbí lọ, kó lè wá gbòdẹ́kun fáwọn ọlọ́pàá kí wọ́n lè mọ boundary wọn, ibi tó yẹ kí wọ́n iṣẹ́ dé àbí tibi tí ó yẹ kí wọ́n iṣẹ́ dé, kí wọ́n lè mọ ibi tán ti ń kọjá yè pápápá.
So as we were going for a job, and this policeman stopped me, collected my phone and was searching, whereby Inspector General of Police have said it on Twitter. Why? Why will you break it? Why will you break it?
I will break this.
What did I do to you?
I will break this.
What did I do to you? What did I do to you?
Tell him, I will break this.
The Inspector General of Police have said you should not search our phones.
Okay, go, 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 go.
Why are you searching my phone?
Video now.
Why are you searching my phone?
Stop video, stop video.
The Inspector General of Police have said they should not search phones. Why are you searching my phone? Why are you searching my phone, sir? Why are you searching my phone? I'm not harassing you. Two, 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 two. Why are you searching my phone? What did I do to you?
Bí ọ̀tẹ̀, bí ìjà, bí ègún, bí ìta, kó má ṣe tán lọ́rọ̀ ọmọ Yorùbá láéláé.
Yorùbá, ẹ wá gbọ́ná, ṣé kì í ṣe pé ló ń já wa o? Ìgbà wo la fẹ́ gbọ́ná tá ò ní lè yé ṣera wa? Àjòjì fẹ́ kó wa lẹ́rù, ẹni á fi wọn sílẹ̀ ká máa wò wọ́n. Ọ̀rọ̀ yìí máa lẹ́yìn o, tẹ́ ò bá lè jẹ́ ká gbòmìnira. Yorùbá, ẹ wá gbọ́ná, ṣé kì í ṣe pé ló ń já wa o? Ìgbà wo la fẹ́ gbọ́ná tá ò ní lè yé ṣera wa? Àjòjì fẹ́ kó wa lẹ́rú, ẹni á fi wọn sílẹ̀ ká máa wò wọ́n. Ọ̀rọ̀ yìí máa lẹ́yìn o, tẹ́ ò bá lè jẹ́ ká gbòmìnira. Yorùbá, ẹ wá gbọ́ná, ṣé kì í ṣe pé ló ń já wa o? Ìgbà wo la fẹ́ gbọ́ná tá ò ní lè yé ṣera wa? Àjòjì fẹ́ kó wa lẹ́rú, ẹni á fi wọn sílẹ̀ ká máa wò wọ́n. Ọ̀rọ̀ yìí máa lẹ́yìn o, tẹ́ ò bá lè jẹ́ ká gbòmìnira.
Àkàndá ti sọ̀rọ̀ nípa ọ̀rọ̀ yìí láti bí ọdún tó lọ la ti ń sọ wípé àwọn àjòjì wọ̀nyí ti gbalẹ̀ Yorùbá.
Gbogbo ayé.
Tẹ́ ẹ bá gbóhùn lẹ́nu Fúlàní tó jí mànù yìí gbé, ẹ máa rí wípé.
Ẹja àfúrà o. Nàìjíríà, eku òkè bí eku mọ́, bẹ́ẹ̀ lẹyẹ òkè bí ẹyẹ. Ọmọ ènìyàn fojoojúmọ́ kú nílùú tó lọ́ba tó ní ìjòyè. Ẹ̀sìn ní a máa wòran abẹ́yìn òkè ìjọmọ Yorùbá ni. Yorùbá, ẹ wá gbọ́ná, ṣé kì í ṣe pé ló ń já wa o? Ìgbà wo la fẹ́ gbọ́ná tá ò ní lè yé ṣera wa? Àjòjì fẹ́ kó wa lẹ́rú, ẹni á fi wọ́n sílẹ̀ ká máa wò wọ́n. Ọ̀rọ̀ yìí máa lẹ́yìn o, tẹ́ ò bá lè jẹ́ ká gbòmìnira.
Kò sígbà tọ́rọ̀ ń wò ní lẹ́yìn. Ìdí ni pé kò sí ẹni tí wọn ò tí ì jí gbé lẹ̀ Yorùbá. Wọ́n ti jí ọba gbé, wọ́n ti pa ọba, wọ́n ti pa jòyè, wọ́n ti pọmọdé, wọ́n ti pa boyún, wọ́n ti pọmọge, wọ́n ti pọ̀dọ́kùnrin, wọ́n ti pàgbàlagbà. Kò sí ẹni tí wọn ò tí ì pa nílẹ̀ Yorùbá. Now, mo wá ń béèrè wípé ẹ̀fún ni àbẹ́ẹ̀dì, àbìlù ni àbí àṣàṣì, àfọwọ́fà ni àbí àránsí? Kí ló dé tí àwọn nǹkan wọ̀nyí fi ń ṣẹlẹ̀ sí wa? Àfọwọ́fà wa ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ níbi tó ti yẹ ká pe àwọn ọba àtàwọn ìjòyè, ṣùgbọ́n tó jẹ́ pé kàkà bẹ́ẹ̀, ọ̀rọ̀ àlùfàǹsá là ń sọ sí wọn, èébú là ń bú wọn, èpè là ń sẹ́lé wọn. Àwọn ìgbà kan wà tá a nígbàgbọ́ pé yẹ káwọn ọba aládé kí wọ́n jókòó ìpàdé papọ̀, majority àbí minority láàrin àbùn ọba wọ̀nyí, ó ní wọn ò jẹ́ kíkiní ọ̀hún ṣeé ṣe. Mo rántí dáadáa, Ọọ̀ni tílé Ifẹ̀ pè pàdé àpérò, ọ̀ránṣẹ́, ó dá committee kalẹ̀: ẹ bá wa rí sí ààbò ilẹ̀ Yorùbá, ẹ bá wa kàn sí àwọn ọba aládé gbogbo. Àwọn committee wọ̀nyí bẹ̀rẹ̀ sí ní wọlé àwọn ọba kọ̀ọ̀kan Láti pẹ̀tù sí wọn lọ́kàn kí wọ́n lè ṣe àpérò lórí bí ètò ààbò ilẹ̀ Yorùbá ó ṣe lọ. Majority wa òun náà la mọ̀ criticize àwọn committee tó kójọ ẹ, olóṣèlú lélẹ́yìí, APC lélẹ́yìí, eléyìí ti ṣe Yorùbá tẹ́lẹ̀, eléyìí ti bú Yorùbá tẹ́lẹ̀, eléyìí ti gbowó wá ń bì kan rí. Ń tá a mọ̀ fi pa ọ̀rọ̀ yẹn mọ́lẹ̀ mọ́ nù tó fi jẹ́ pé kò sí ti tẹ̀ràn Yorùbá lọ́rùn. Ìran Yorùbá ni kì í gbàgbé ọ̀rọ̀ àná. Yorùbá sì ní tá a bá gbàgbé ọ̀rọ̀ àná, àní rẹ́nìkan àbá ṣeré. Ọmọdé ní bá ní tún lè bábẹ́ ní ṣe, àgbà ní bá ní tòló. Eléyìí ọ̀dà ayọ́ná tòun ọ̀dà ayọ́jùn láàrò, èwo ló fẹ́ mú un tá a gbé lérí àrò ọ̀hún jiná? Ìran Yorùbá láti ro àròjinlẹ̀ fúnra wọn. Kí ni tá a fẹ́ gan? Níbo la ń lọ gan? Èmi ta ló ṣèfù báyìí? Kò sẹ́mi ẹni tó dé. Ọ̀rọ̀ Mr. Gbẹ̀ngà Owólabí, Olúgbẹ̀ngà Owólabí, kò sẹ́ni tí yóò gbọ́ tí ò ní bà lọ́kàn jẹ́, kò sẹ́ni tí yóò gbọ́ tómijé ò ní jáde lójú ẹ̀. Ìbéèrè tó béèrè lọ́wọ́ ara rẹ̀ òun ni wípé, kí là ń wá láyé? Kí la fẹ́ ṣe láyé? Kí la fẹ́ jẹ láyé? Kí la fẹ́ jẹ́ láyé? Kí ni tá a wálé ayé fún? Oríṣiríṣi àwọn ìwé mímọ́ ló jẹ́ kó yé wa pé Ọlọ́run bá dá wa sáyé ká lè máa jọ́sìn fọ́hun. Nínú jíjọ́sìn fọ́lọ́hun ni ká fẹ́ràn ọmọlàkejì gẹ́gẹ́ bí ara wa. Nínú jíjọ́sìn fọ́lọ́hun ni ká fi ń tá a níran ọmọlàkejì lọ́wọ́. Nínú jíjọ́sìn fọ́lọ́hun ni ká nífẹ̀ẹ́ ìlú ẹni, ká nífẹ̀ẹ́ àwọn èèyàn ẹni. Olúgbẹ̀ngà Owólabí jọ́sìn fọ́lọ́hun. Orílẹ̀-èdè Amẹ́ríkà ló ti wà látọdún tó pẹ́. Ó wá wo wípé ilé làbọ̀ sinmi oko, agbe olóhùn méjì tí wí, ilé koko ilé koko ń tá gbé. Kò sí bí òun ó ṣe bó ti wù kó dídẹrẹ́ ọpẹ́ lájò tó yóò rè wó. Bọ́kọ̀ ròkun rọ̀ṣà yóò padà sí lébùté. Ó wu òun láti padà sí ìlú òun. Kó tó di pọ́ lọ ńlọ tí ń wò ọ̀nà wo ló ń fi lè give back to the society, ọ̀nà wo lòun ó fi láǹfààní láti fi ọwọ́ tọ́ ayé àwọn èèyàn kọ̀ọ̀kan tó yẹ jẹ́ pé jíjẹ àti mímu wọn yóò bọ́ sí rọ̀rùn. Ọmọkùnrin yìí lọlé, ọkọ̀kọ́ ní farm, ó ní oko lọ́gbọ́mọ̀ṣọ́. Ìgbà tó wá di December ọdún tó lọ, ó sí òtẹ́ẹ̀lì sí Ògbómọ̀ṣọ́ níbi tó ti gba àwọn èèyàn síṣẹ́. Ògbómọ̀ṣọ́ ló wà títí di oṣù kẹta ọdún tá a wà yìí. Lẹ́yìn ẹ̀ ló travel padà sí Maryland lórílẹ̀‐èdè Amẹ́ríkà láti lọ rèé múra bóun ó ṣe kó ẹrù wálé pátápátá tó wọ́n máa gbé ní Nàìjíríà. My dear brothers and sisters, máàlù yìí dé ní July. Tí kì í bá sọjọ́ tó dé wọ́n jí gbé, ajẹ́ bí ọjọ́ kejì. Wọ́n gbé ní July 29. Ntí àwọn afẹ̀míṣòfò yìí sọ ni wípé àwọn tí ń trace ẹ̀ látọjọ́ tó pẹ́, Ọlọ́run ló padà fún àwọn mú lérò yìí. Àwọn dẹ̀ fẹ́ gba ₦70 to ₦75 million lọ́wọ́ ẹ̀. Ẹbí sáré sọ́tún, ẹbí sáré sósì, wọ́n ní àwọn rí 1.7 million, ₦1.4 million. Now, àwọn yẹn sọ wípé bí ó bá pé 70, àwọn gba 50. Bí ó bá ti wá pé ₦50 million, kò sí negotiation, àwọn máa pa máàlù yìí ni. Ẹ máa gbọ́ voice wọn, ẹ máa gbọ́ bí tí orílẹ̀-èdè yìí bára rẹ̀ dé, ẹ máa gbọ́ bí tí ẹrù orílẹ̀-èdè yìí ti wọ́ dé, ibi tí orílẹ̀-èdè yìí ti dẹnu kọlẹ̀ dé, ibi tí ẹ̀mí ẹnìkankan ò ti safe láàrin wa. Kò sẹ́ni tó lè sọ pé ẹ lágbájá lọ́kàn, tàmẹ̀dùn lọ́kàn, làkàṣègbè ní ọkàn. Kò sí ẹni tí ọkàn láàrin wa o.
Wọ́n parí iṣẹ́ ìlọ́pàdélé. Akẹ́kọ̀ọ́ Ládòkè Akíntọ́lá Yunifásitì, ọmọ yìí ìbá ti ṣàgbákò ikú òjijì bí kì í bá ṣàwọn ìjọba olórí ibú tá a láàánú, bí kì í bá ṣe ìyanṣẹ́lódì ASUU tí wọn ò tí ì wá ọ̀nà àbáyọ sí tí wọ́n ń lọ lọ́wọ́. Àwọn olùkọ́ ilé ẹ̀kọ́ olùkọ́ni College of Education, àwọn náà ti daṣẹ́ lẹ̀ tí wọn náà ò tí ì lọ́jọ́ tán fẹ́ wọlé. Ìbò ọdún 2023 ńlá ń lé kiri, àríyànjiyàn lórí Tinubu, lórí Àtíkù, lórí Òbí náà là ń bá kiri. Àfi relevant sílẹ̀, à ń pọ́n irrelevant lẹ́gbìnrin. Ọjọ́ ọ̀la wa ntọ́jẹ́ wá lógún gan àti mójú àti mọ́kàn àti mẹ́nu kúrò níbẹ̀. Èyí ò lórí ọ̀rọ̀ báwọn mọ̀ọ́sí padà sílé ìwé, àrí nǹkan kan sọ́npa rẹ̀ mọ́. Òbí ni ó jẹ́ o, Àtíkù lọ́dà, irọ́ ni, Tinubu lọ́dà jù. Níta ń bá káàkiri nu, especially pẹ̀lú àwọn tí wọ́n pera wọn youth yìí tí wọ́n jẹ́ akẹ́kọ̀ọ́ ilé ẹ̀kọ́ yunifásitì yìí. Ńlọ́jà ń béèrè wípé n ti ń ṣẹlẹ̀ sí wa, ṣé àfọwọ́fà ní kápẹ́ ni àbí àṣàṣì, ẹ̀fún ni àbí èdì, àbìlù ni àbí àránsí? Ẹ jẹ́ á máa pick ẹ̀ lọ́kàn ara wa. Now, Mr. Olúgbénga wá wò ó wípé kó wọ́n padà wálé láti wá ṣe fúnlé, kó wọ́n máa sinmi ńlé. Wọ́n jí máàlù yìí gbé. Mo gbọ́ròyìn kan lánàá, kọ́lọ́ wọn má jẹ́ kó jó tọ́ o, wípé wọ́n arrest ẹnìkan tó jẹ́ bí àbúrò rẹ̀ in connection with jíjígbé tí wọ́n jí Olúgbénga Owólabí gbé. Àhesọ ọ̀rọ̀ lèmi sì kákún. Mo ti gbìyànjú àti wá ròyìn ọ̀hún, n ò tí ì rí i. Èmi náà mọ̀ wípé bí ọ̀bá sólè ilé kò lè sí tìta, because ẹ bá gbọ́ nǹkan tí ìkan nínú àwọn ajínigbé ọ̀hún sọ, ó ní ó ti pẹ́ tí àwọn ti ń lé káàkiri káwọn tó wá padà rí mú lọ́tẹ̀ yìí, lélẹ̀ tó túmọ̀ sí wípé ẹnìkan wà tí ń fún wọn lọ́wọ́. Ó ti dé ibi tó dé sí nìyí báyìí nìrìn sí ẹ̀. Bí Gbẹ̀ngà Owólabí bá mọ̀, ìbá sì jókòó sórílẹ̀‐èdè Amẹ́ríkà ẹ̀ ká lọ́mọ̀ wípé nípa nínáwó sáràlú, nípa ríran aláàlú lọ́wọ́, nípa wíwá dáṣẹ́ sílẹ̀ nínú ìlú òun ni yóò tètè ṣe okùnfà ikú òjijì òun tàbí kó àìtọ́jọ́ òun. Ẹni ẹlẹ́ni ìbá sì padà wà lórílẹ̀‐èdè Amẹ́ríkà ní comfort zone ẹ̀, because comfort zone ẹ̀ ló fẹ́ fi ilẹ̀ o, ló fẹ́ fi wálé ń pé kó wọ́n wá ran àwọn èèyàn tó kù lọ́wọ́. Now, wọ́n ní wọ́n rí ₦1.4 million. Ẹbí ń gbèrò láti wá ₦600,000 sí kó pé ₦2 million. Ọ̀gbẹ́ni kidnapper yìí ń sọ fún wọn wípé ó dàbí ẹni pé ẹ̀mí ẹni yìí ọ̀ jọ yín lójú o. Bí ọ̀dẹ̀ ṣe jọ yín lójú yẹn, àwọn ọba ń gbẹ̀mí ẹ̀, àwọn dá ẹ̀mí ẹ̀ légbodò. Ọ̀kan nínú àwọn ẹbí tí ń bá sọ̀rọ̀ sọ pé kò sí tí ikú ẹ̀ fẹ́ dà fún yìí. Ó ní yóò da nǹkan fáwọn, àwọn ti ṣe wàhálà jù lórí ẹ̀. Tẹ́ ẹ bá pa, kò sí tí yóò dà fún yìí. Wọ́n ní táwọn bá pa, àwọn tó lọ jẹ́ lòmíì gbé. Wọ́n sọ fún wọn pé owó ló wà important sí wọn. Wọ́n ní táwọn bá pa, àwọn tó lọ jẹ́ lòmíì gbé, ṣùgbọ́n pé kó jáde lọ́dọ̀ àwọn o láì gba ₦50 million, àwọn ò ní lè yọ̀ǹda ẹ̀. Mr. Gbẹ̀ngà ń sunkún lórí ibi tó wà.
Ó ní ẹ̀jẹ̀ ò flow ní ọwọ́ òun, pé wọ́n ti di ọwọ́ òun kan, ẹ̀jẹ̀ ò flow níbẹ̀. Òun gangan sọ pé, "I'm dying tonight." Ṣé ẹ̀ tí ìrówó ni? Wọ́n ní wọ́n tí ìrówó. Gbogbo àwọn ọ̀rẹ́ mi tí mo ní ká ẹ pè ń kọ́? Wọ́n ní wọn ò tí ì padà dá wọn lóhùn. Ìgbà ìpọ́njú là á mọ̀ rẹ́. Lóòótọ́, báwọn ọ̀rẹ́ wọ̀nyí bá dáhùn, ó ṣeéṣe káwọn tí wọ́n jí márùn yìí gbé kí wọ́n padà dá ẹ̀mí ẹ̀ légbodò bí wọ́n ṣe dá. Kò sí ẹni tọ́rẹ́ nìkan kan dá lẹ́bi lórí tí ń ṣẹlẹ̀ lọ́wọ́ ní Nàìjíríà. Kò sí ọ̀rẹ́ títí ẹ̀ ò tó gbọ́. Ìyẹn máa fọkàn sí pé ọ̀rẹ́ owó ń bẹ lọ́wọ́ ọ̀rẹ́ òun, tí ò sì ní rí bẹ́ẹ̀. Bùkátà kálukú ti fẹjú, gbogbo nǹkan gbówó lé lórí, ó gbówó lérí ní Nàìjíríà. Ànígbà tí wọ́n bá sọ fún ọ̀rẹ́ kan pé dákun, wọ́n jí ọ̀rẹ́ rẹ gbé, wọ́n dẹ̀ ní ká wá ransom wá, 50 million ni wọ́n ń béèrè lọ́wọ́ wa, ẹ dákun, ibo lọ̀rẹ́ ti fẹ́ bẹ̀rẹ̀? Bóyá ń tọ́ wà ní kápá ẹ̀ ní moment yẹn níbi ₦50,000, ₦100,000 tàbí ₦200,000. Ṣùgbọ́n gbà tó bá rò pé ₦200,000 out of ₦50 million yọ pàkàṣọ, ọ̀rẹ́ ò ní mọ tí yọ sọ. Kò sí eléyìí tó jẹ̀bi inú ọ̀rẹ́ Mr. Gbénga. Kì í ṣe pé wọ́n dáadáa ìṣòro rẹ̀, ìntọ́ jáde sí wọn lọ́kà wọn láyà lójú èrò tèmi o, because ó rí wọn tán kó tó dákọ wọn pé ẹ bá ń pe lágbájá, ẹ bá ń pe tàmẹ̀dùn. Lọ́kàn mi, kì í ṣe èèyàn burúkú débi pé wọ́n sọ pé ẹ wò, ẹ fi ẹnu kókò apá ló kún wọn. Wọ́n fẹ́ gbìyànjú láti ràn án lọ́wọ́. Ànìgé ₦5 million tán kó jọ, àwọn èèyàn kan náà lọ́dà ₦5 million láyé tá a wà yìí pé wọ́n rí i kó jọ. Àjẹpẹ́ni náà ó nítumọ̀, ìwà rẹ̀ dáa. Kò sówó èlé tẹ́ ẹ lè ráyé arígbà láàrin ijọ́ 2, kò sí bẹ́ẹ̀ ṣe wà important tó. So onítọ́rọ́ oníkọ́bọ̀ ni wọ́n dáwọ́ ọ̀hún jọ tó yẹ pé ₦5 million. Wọ́n gbé owó lọ fáwọn èèyàn wọ̀nyí wáì tí wọ́n tún wá pa wọ́n. Wọ́n pa Mr. Gbénga, wọ́n pa Rachel. Ọlọ́kadà tó gbé ẹni tó gbé owó lọ, wọ́n pa òun náà. Ẹni tó gbówó lọ, wọ́n yìnbọn fún un lórí bí yóò kú bí yóò yè lọ́wà. Èèyàn wá béèrè lọ́wọ́ ara rẹ̀, ńbọ láyé mi lọ mẹ́mọ́, ibi táyé ń lọ ò yẹ nìkankan. Ìtàn tó dájú ni pé àwọn tó ń jìyàn gbé yìí, inú ìfọ̀kànbalẹ̀ wọn wà. Wọn ò sì nígbàgbọ́ wípé ẹnikẹ́ni lè mú àwọn tàbí ẹnikẹ́ni lè rí àwọn. Now, àwa wà níbi tá a ti ń expect ìjọba. Lóòótọ́, gbogbo tó dé bá wa yìí, orí gọ́ọ̀mẹ̀ntì ló ti bẹ̀rẹ̀, látòrí federal government sí state sí local government, because ìjọba àpapọ̀ ò rí ààbò ìlú gẹ́gẹ́ bí ojúṣe àwọn, gẹ́gẹ́ bí ntọ́yẹ kó jẹ́ pé àwọn làwọn ṣe iṣẹ́ ẹ̀, pé ojúṣe àwọn sáràlú ni. Ìjọba ìpínlẹ̀, àwọn gómìnà wa ni wọ́n ṣe púpọ̀ nínú ẹ̀jù. Lóṣooṣù ni wọ́n ń gba security funds. Ibo ni wọ́n ná sí? Kíni tí wọ́n fi ń ṣe? Ǹjẹ́ a béèrè lọ́wọ́ ara wa? Ǹjẹ́ a bi àwọn gómìnà wọ̀nyí lẹ́jọ́? Àwọn alága ìjọba àbílẹ̀, àwọn rí i pé káwọn kàn wà lóyà sí gómìnà lásán ni ojúṣe àwọn. Gbogbo nǹkan wá bẹ̀rẹ̀ sí ní mẹ́hẹ̀ òkèhèǹkẹ̀hẹ̀, òde ní ó ti kẹ̀hẹ́ wálé. Now, bàbá wa bẹ́ẹ̀gùn ilé bàbá ẹni fọ́dún 7 tí ò gbé ni ẹ̀sìn já filẹ̀ káwọ́ sàmì bọ́ torégun tó jó fógún ọdún tí ò rówó mú wálé, tí ò sì tún lóró lẹ́yìn, ọtọ́ ká paru eégún bẹ́ẹ̀ tí ká gbé gẹ̀lẹ́dẹ́ lárugẹ. Gẹ̀lẹ́dẹ́ èwo la wá rí gbé lárugẹ?
Òun náà ní ìmọ̀ràn tí mo mú wá ń jọ́ òní ń gbé ẹjẹ́ sí láàbò ara ẹni láàbò ìlú. Ìlú kọ̀ọ̀kan ní kó dáàbò bo àwọn èèyàn tí ń bẹ nínú ẹ̀. Ẹjẹ́ àfi tìjọba ṣe plus. Àwọn gómìnà ilẹ̀ Yorùbá apariwo lọ́tún, apariwo lọ́sì, gbàdógójì rọ̀ wájà, wọ́n dá Àmọ̀tẹ́kùn lẹ̀, wọ́n gbé Àmọ̀tẹ́kùn kalẹ̀, wọ́n sọ wọ́n di toothless tiger, because ńgbà tẹ́ dá security outfit sílẹ̀, tẹ́ ẹ̀ equip wọn, ẹ̀ gbé nǹkan tí wọ́n fi ṣiṣẹ́ lé wọn lọ́wọ́. Double barrel tí ọ̀sẹ̀ ta ń nú ẹ̀, ọ̀pá ìtìlẹ̀ lásán ni. So ẹ kàn kó uniform sí wọn lọ́rùn kí wọ́n máa yan kiri, kí wọ́n jókòó sọ́fíìsì. Bí wọ́n bá wá rí bí tọkọ àtìyàwó ń jà, kí wọ́n lọ mọ́ pẹ̀tù sáwọ̀ lọ́dọ̀ wọn, because àwọn tí ń bẹ nú gbó ń ti ń bẹ lọ́wọ́ wọn lágbára ju tàwọn Àmọ̀tẹ́kùn tẹ́ ní kí wọ́n wá lọ rèé mọ́ kojú wọn yìí lọ. Kí ló dé tí àwọn tí a yàn sípò tí wọ́n ta kété sí wa, ṣùgbọ́n tó jẹ́ pé gba tí ìdìbò bá ń bọ̀ lọ́nà nìkan ni wọ́n fà wá mọ́ra, tí wọ́n súnmọ́ wa, tí wọ́n ṣe ní wá gbàkàrà, wá gbẹ̀kọ́, wá gba dòǹdó tọmọdé fi mojú ẹni? Kí ló dé tí wọn ò rí wa gẹ́gẹ́ bí ojúṣe wọn lójoojúmọ́? Bọ́n bá ti dìbò tán, wọ́n fún wa ní distance, àrí wọn mọ́, àsúnmọ́ wọn mọ́. Ó tún di after 4 years tàbí tọ́dún 4 bá ti fẹ́ pé tán, bá tún lé ipò míì, wọ́n tún súnmọ́ wa, wọ́n tún rẹ́rìn sí wa, wọ́n tún bá wa jẹun, wọ́n bá wa gbá table tennis, wọ́n bá wa gbá bọ́ọ̀lù, wọ́n bá wa mọ̀gì ní títì, wọ́n bá wa jàkàrà ní títì, wọ́n bá wa mẹ́mu nílé ẹlẹ́mu. Àwa náà sì gọ̀, inú wọn máa dùn sìnkìn, á máa fò fẹ̀rẹ̀, á máa bá wọn ya fọ́tò, bá wọn ṣe fídíò bíyà governor wa nice o, senator wa dáa gan o, honourable wa yáyí o, on our expense. Kí n má gba àkókò yín torí pé àárọ̀ lọ́jà. Wọ́n ní ẹ̀mú la fi mò ń fẹ̀. Irọ́ o, àwa gan mẹ́mú mọ́ o, iṣẹ́ la fi ṣe. Now, Olúgbénga Owólabí tí wọ́n dá ẹ̀mí ẹ̀ légbodò, bóò ni wọ́n ṣe dá légbodò? Mo ń padà bọ̀ ń bẹ náà o, ṣùgbọ́n mo fẹ́ jẹ́ kẹ́ ẹ gbọ́ conversation máàlù yìí àti àwọn tí wọ́n jí gbé, ká fìdí ẹ̀ múlẹ̀. Kì í ṣe nítorí òní, kì í ṣe nítorí ọ̀la. Bí èèyàn bá jorí ahun, bọ́ bá gbọ́n tí mo fẹ́ play yìí, ó ṣeé ṣe kó ní àròpadà ọkàn, kó kéèyàn burú jù bẹ́ẹ̀ lọ.
Ìrètí ọjọ́ pípẹ́ a máa kó àìsàn bá ọkàn ibi tọ́rọ̀ Nàìjíríà.
Good evening, brother. What ti dé ọwọ́ mi, ẹ̀jọ̀ flow ma. Ẹ̀jọ̀ flow is like I'm gonna die tonight. Ẹ̀jọ̀, what can you tell me? Kí ló ń ṣe? What can you tell me now?
Owó tá a rí ò tí ì tó nǹkan ni.
Okay, ló lè rí.
A ti rí wọ́n bí one point ó ti wọ 1.4 million báyìí.
I'm gonna go. I'm dying tonight. So àwọn ọ̀rẹ́ mi ò fún yín nìkan. Àwọn ọ̀rẹ́ mi ò fún yín nìkan látàkùn.
Fún mi lẹ́nìtìn.
Ah, kí ni wọ́n sọ gbà tí wọ́n pè?
Wọ́n ní pé wọ́n láwọn owó dọ̀dá ó dọ̀la káwọn tó pè fún mi lówó.
Ẹjọ́ sílẹ̀ bá mi pè é, ẹjọ́ ìkẹsẹ̀ nọ́mbà ẹ̀sìn wà kí n pè fọ́ra mi. Mo ti fẹ́ kú bí ọwọ́ mi kí wọ́n ti dè mọ́lẹ̀, ẹjọ́ flow mọ́. Ẹ ti gbé mọ́ sí mi lórí ẹjọ́. Ẹjọ́ nítorí náà. Wọ́n lè sẹ́ nọ́mbà ẹ̀ kí n pè é directly, ẹjọ́.
Hello.
Hello, sir.
Sir, good evening.
Good evening, sir.
How work?
Fine, thank you, sir.
Ọ̀gbẹ́ni, wetin happen this night?
That That's what I'm saying. The number, the money is now 1.4.
Ọ̀gbẹ́ni, do you dey hear me?
Yes, sir.
Ọ̀gbẹ́ni, I no go sleep here today o. I go kill this baba to go.
Sorry, please.
Why baba he tell you say make you bring the money, you no go bring? He say na money for baba, say na your own money.
I say he has asked me to talk to people and I've talked to them. If they have given me the money, why I no go bring am?
Okay, you come dey waste my time, abi?
No be say I dey waste your time o.
Okay, wetin you wan make I do now?
The thing wey dey around, I'm trying to see if I can get it up to 2 million tomorrow. Make we come.
2 million.
We just get 1.4 now. You know, I told you in the afternoon when you called me, say the thing never, e don go beyond the, it's less than 1 million, but now e don reach 1.4.
You and that 2 million, God go punish you.
Ah, sorry, sir.
You dey hear me?
Sir, sorry.
You and that money, God dey punish you and your family.
Sorry, sir.
You dey talk to me, you dey tell me say 2 million, abi?
Sorry, sir.
Your brother, I don tell me say him go give me 50 million. You go talk about 2 million. No, you go talk your that 2 million. No call this number tomorrow.
Sorry, sir.
Wetin be meaning for that sorry?
Ah, I just dey beg you now.
Ṣé na fisabilillah I dey do for you?
I say the man wey dey there with you, no be say e get the money for hand. If to say e get where the money dey, shebi I go just go by there, go pick am. Na bank dey take loan, dey do the business. So for me now to get the money, I just dey talk to people to help us.
Listen, listen, person wey get people for outside country wey dem go go school. Who go give am money for that people wey go for the outside country?
Those friends wey dey outside country, I don talk to them. They say they go call me. I never hear anything.
Okay. No wahala. Tomorrow, not call me o.
I'll call you tomorrow morning.
Not call me.
I'll call you tomorrow morning. Let's see what happen between now and tomorrow morning.
My hand, the blood no dey flow. My flow.
Huh?
So, my blood no dey flow. My hand don tie. They don tie my hand. No blood no dey flow.
Sorry, sorry. Abeg. Abeg, oga, we go give you the money. Wait now. Ẹ jọ̀ọ́ sà. Ọlọ́run ó tú yín sílẹ̀, Ọlọ́run ó tú ẹ sílẹ̀ ní sùúrù.
Àmín.
Kò sówó ni.
Kò sówó, kí ló dé tí bọ̀dá rẹ ni wọ́n máa fún wa ní 50 million?
Àní ṣéwù ni ó fi ilẹ̀ nígbà tí ìṣe kò tó wá jẹ́ pé òun bá ráyè jáde nísìn, ṣé wàá pé yóò lọ àrí sí báǹkì.
Ok, kí n filẹ̀ kó wá lọ arrange owó fún mi kí n dúró de rẹ̀ àbí?
Ẹ má bínú, ṣùgbọ́n tó bá èmi àwọn èèyàn àwọn tí mò ń pè wọn ò tí ì send kankan sí mi ni. Màá tún gbìyànjú.
Kí ni solution tẹ́ fẹ́ ká ṣe báyìí? Ṣé ká pa mí àbí ká?
Ẹ má pa, ẹ má pa, Ọlọ́run ní jẹ́ ẹ jẹ́ kẹ́ ẹ dájú ya pààyàn lọ́la láàárọ̀ ọ̀la òun tá a bá rí kákó wá. Mo fẹ́ kẹ́ ẹ ràn wá lọ́wọ́ ni.
Kò lè kó sínú ìfún ẹ má sọ̀rọ̀ ọ̀rọ̀ 20 ìfún 30 ẹ má jẹ pé 15 yẹn tó bá di ₦5 wàhálà lè gbà torí kò ṣe bára ṣe fún.
Ẹ dákun, n kò síbi tówó yẹn wà, ẹgbẹ́ yìí náà ẹ mọ bí ìlú ṣe rí.
Ẹ mọ nǹkan tó ṣẹlẹ̀.
Ẹ
Ẹja pamọ́ yìí, tó bá pamọ́ yìí, a máa wá wo ẹni tó máa jẹ owó yẹn ká wá kò ní sẹ́yìn tó òun náà ká rí mu kò ní jọ agbára wa. Ṣé mo how many years la fi tẹ̀lé máa yí tá a fi rí mú jọ ẹ̀?
Ẹ má bínú.
Ẹ mọ how many years.
Àní ẹ jọ̀ọ́, ìjọ wo ẹ jẹ́ bàbá tẹ̀ rí bíi three, tàbá rí three láàárọ̀ ọ̀la, ẹ jẹ́ n kó wá fún yín. Ọlọ́run ràn yín lọ́wọ́. Ọlọ́run jẹ́ ẹ tún rẹ́ lòmíì, ẹ tún rí míì.
Kò ní dáa fún yín.
Ọ̀dà mọ́ bínú.
Kò dẹ̀ ní dáa fún family yín bó ṣe wà yín.
Ẹ ṣé.
Mò ń sọ fún yín, Wọ́n sọ fún kò sí ọ̀rọ̀ 20, ẹ̀ ń sọ fún mi ọ̀rọ̀ 3, àbí?
Ṣebí tówó bá wà ní nígbà tí ìṣe pówó yẹn wà.
Ẹ gbà, ẹ sọ fún bọ̀dá yín kó má bínú tó kó dé òrùn.
Ẹ dákun.
Ẹgbẹ̀rẹ̀.
Ẹ.
Jẹ́ máa bẹ̀ wọ́n tó wọ̀ yìí, ẹ gbìyànjú everything.
Ẹ dákun, ẹ tú ọwọ́ yà á rèé sí ẹ. Ikú rò ṣe yín láǹfààní.
Ẹ jọ.
Kò sí ọ̀rọ̀ fílọ̀ fún even kò sí ọ̀rọ̀ 20 20 ò lè gbà lọ́wọ́ mi.
20 kò sí ni tó bá ń bẹ, kí ló dé?
Mi ò lè gbà gan, tó bá wà mi ò lè gbà. 15 yẹn tó bá di ₦5 mi ò lè gbà.
Ẹ wọ́n yẹn mú fún ìjọ.
Ẹ dákun, ẹ bá ń tú okùn tó wà lọ́wọ́ ẹ̀ kí ẹ kó lálàáfíà, ẹ jọ̀ọ́.
Ẹ wá
Ikú rẹ̀ ò ṣe yín láǹfààní sẹ́.
Ẹ wá tó. Ẹ wá
Ẹ dákun, ẹ dákun, ẹ dákun, mi ì sọ kì í ságídí mú bá yín lò.
Àní ẹ wá tó.
Àní ẹ dákun.
Àní ẹ wá tó sẹ́.
Mò ń bẹ̀ yín ni.
Bàbá yìí bó ṣe wà yẹn kò láǹfààní, ẹja pa fún yín.
Ṣé bóòdì ò ṣe ní láǹfààní, kò ṣe láǹfààní fún wa?
Ẹ kí ni àǹfààní rẹ̀?
Ṣé nígbà tí ṣé mọ̀ pé tó bá jẹ́ kó bá kò láǹfààní fún wa ni àní máa dààmú báyìí.
Ẹ dààmú náà, tẹ́ bá jẹ́ pé ẹ dààmú, ẹ tẹ̀ máa àrẹ́jì owó, ẹ àrẹ́jì owó náà.
Ṣé mọ̀ pé nǹkan kan láti àtà tá fi rówó, kì í ṣe pé owó yẹn ń bẹ ńlé, ẹ dákun.
Ok, ẹ lọ ta nǹkan tó fẹ́ ta lọ fẹ́ lọ jọ owó yẹn ẹ sínú iná.
Ẹni tí tá a bá là ta nǹkan, ẹni tí ó sanwó fún wa, ṣèbí yóò ṣá fún wa lówó ná. Mo ti ṣe tá a ti fẹ́ talẹ̀ àrílẹ̀ ààrẹ ni tí ó sáré fún wa lówó.
Kò sí wàhálà yẹn, ò ní problem.
Ẹ dákun.
Mi ò lè sùn bíbà níbi tí bàbá rẹ bọ̀dá rẹ wà. Ẹ jẹ́ ń pa, tó bá jọ ọ̀la a máa jọ sọ̀rọ̀, máa sọ fún yín.
Ẹ jọ̀ọ́, bá sẹ́ nọ́mbà ṣọ́ sí mi. Ẹ bá sẹ́ nọ́mbà ṣọ́ ká pè ẹ jọ.
Ọ̀dà.
Nọ́mbà ẹ jọ̀ọ́ máa gbé máa ṣọ́.
Ọ̀dà.
Tàbí tí wọ́n pè mí. Ẹni voice number is my voice, kò sẹ́ni kò pè mí ní ìsìn ìjọ.
Ọ̀dà, ọ̀dà, ọ̀dà.
How many minutes la máa fún ẹ?
Ah, ẹ fún mi ní 30 minutes.
30 minutes ti pọ̀ jù, a máa pa fóònù ẹ. 30 minutes ti pọ̀ jù.
Ṣebí màá ṣẹ̀ṣẹ̀ bẹ́ẹ̀ nìyẹn sọ̀rọ̀ ni, màá ṣẹ̀ṣẹ̀ ní kó pè yín ni.
30 minutes ti pọ̀ jù.
Ṣé àwọn pé ọ̀dà, mo ti gbọ́ ẹ láàrin bí ìṣẹ́jú 10.
Ok, mo ti fún ẹ 10 minutes.
Ìjárú díẹ̀ nínú wọn bẹ nílẹ̀ Yorùbá, àwọn tó fẹ́ ta Yorùbá ṣèbílẹ̀ Yorùbá gan la jọ wà o.
Well,
Kò ní kòkó nínú mọ́mọ́nú àwọn tó ń gbà
mo láǹfààní pẹ́yìn náà gbọ́ gbogbo nǹkan tó ṣẹlẹ̀.
Bá mọ́ra wọn o, ẹ jẹ́ kọ́mọ Yorùbá ronú kí gbogbo wa lè bọ́ lóko ẹrú.
Ẹ̀rí bẹ́ẹ̀ máa yẹn ṣe ń porùn rere ẹkún àgbàlagbà géńdé ọlọ́run bá lé lé.
Yorùbá, ẹ wá gbọ́ná, ṣé kí n ṣe pé ló
Wọ́n dé lọ́wọ́, ẹ̀jẹ̀ ọ̀ráyè sàn kọjá lọ, ṣé kò ti kú síwájú ikú?
Ìgbà wo la fẹ́ gbọ́ná tá ò ní lè
Ohun tó hàn tó sì dájú ni wípé Fúlàní làwọn tó jí gbé. Fúlàní lẹni tí ń sọ̀rọ̀ yìí, ṣùgbọ́n ó ti pẹ́ ilẹ̀ Yorùbá dáadáa.
ṣera wa.
Kò pretend láti kò háàtì Yorùbá tí ń sọ, ọgbọ́n Yorùbá ni, ṣùgbọ́n Yorùbá Fúlàní ní ń sọ lẹ́nu.
Fẹ́ kó wa lẹ́rù, ẹni àfi wọ́n sílẹ̀ ká mọ̀.
Kò sí àwítúnwí asán kan nípa nǹkan tí wọ́n jọ sọ, gbogbo wa náà la fi tí ara wa gbọ́.
Ọ̀rọ̀ yìí máa lẹ́yìn
Nǹkan tó hàn tó sì dájú náà ni wípé inú ewu láwa o.
O, tẹ́ ò bá lè
Ojú ogun la dé, gbẹ̀yìn lójú.
ẹ̀ka gbòmìnira. Àwọn tó fẹ́ gba Yorùbá wọ́n ń wọ́nà.
Ibi tá a fẹ́ gbẹ̀yìn rẹ̀ sí ni ọ̀yẹ́ nìkan. Ṣápítà ọ̀rọ̀ yìí, ìjọ́ wo ló máa close? Báwo ló ṣe fẹ́ close? Ibo ló máa close sí?
Láti mú wọn kúrò.
Tí ká ní lọ́kàn wípé wọ́n kàn máa wọlé gbé wa bẹ́ẹ̀ lójoojúmọ́ ni?
Ọmọ iná là ń rántí.
Àbí àwàgbò dẹ́kun fún bàbá wa? Ọ̀nà wo la fẹ́ fi wàgbò dẹ́kun?
Yorùbá ni wọ́n rán.
Kí ló ṣẹlẹ̀ tíran Yorùbá ò fi rìn lọ́nà kan? Kí ló ṣẹlẹ̀ tíran Yorùbá ò fi rìn lérò kan?
Yorùbá ẹ̀jẹ̀ ayé
Kí ló ṣẹlẹ̀ tíran Yorùbá ò fi wà níṣọ̀kan?
Padà kájọ
Kí ló ṣẹlẹ̀ tíran Yorùbá ò fi fi òǹkan péré sọ̀rọ̀?
Jà yìí lájà.
Kí ló ṣẹlẹ̀ tó jẹ́ pé dánà di ara wa náà là ń ṣe káàkiri? Kí ló ṣẹlẹ̀ tó fi yẹ ká máa advocate fún peace ṣùgbọ́n tí ò rí bẹ́ẹ̀?
Báwa ṣe kílẹ̀ Yorùbá yóò lè
Kí ló ṣẹlẹ̀ tó fi jẹ́ pé ìran Yorùbá apẹ̀ka apẹ̀yà?
nira. Yorùbá, ẹ wá gbọ́ná, ṣé kí
Yorùbá sì láìrìn pọ̀ ní sọmẹjọ lófò, bọ́ká bá síwájú tí sègbè tẹ̀lé, kí òjòlá mọ́nàmọ́ná paramọ́lẹ̀ Jomijòkè àtàbèrò sọ̀rọ̀ kí wọ́n máa wá fọ̀rọ̀ jomi tó rọ ọ̀rọ̀ bọ̀ lẹ́yìn.
Ìgbà wo la
Ẹni ọba láyà kọ́ wà ní wa lẹ́gbẹ́ ọdẹ. Ṣé ẹ ti gbàgbé pé àwa Yorùbá náà la ní ọ̀pọ̀ ọ̀pọ̀
ò ní lè yé ìṣera wa? Àjòjì fẹ́ kó
pé ọ̀pọ̀ ẹ̀kan ní fọ́ọ̀tìlé, ọ̀pọ̀ aláàmù ní fọwọ́ tẹ̀ bá ògiri,
lẹ́rù ẹni àfi wọ́n sílẹ̀. Ká máa wò wọ́n. Ọ̀rọ̀ yìí máa lẹ́yìn o, tẹ́ ò bá lè jẹ́ àgbò òmìnira.
ọ̀pọ̀ nìkan fi ń mọlé, ọ̀pọ̀ gìrì ẹsẹ̀ ní yẹ̀nà, ọ̀pọ̀ oyin ní safárá, ọ̀pọ̀ irun á sì mágìyàn. Ìbàdí kan ò lè jòkó lẹ́ní dáadáa, bẹ́ẹ̀ lẹ́sẹ̀ kan péré ò lè rìnnà góróyà góróyà. Ǹjọ́ òní Yorùbá tó fẹ́ fọwọ́sowọ́pọ̀? Bá a bá sowọ́pọ̀, á dẹ̀rú àwọn Fúlàní àti dẹrú wọn ọ̀rẹ́dì lóríṣiríṣi ọ̀nà. Ibo la fẹ́ bá yàrá èyí dé? Ibo la fẹ́ bá yàrá èyí já?
Ẹni bá dalẹ̀ abalẹ̀ lọ.
Ta ló dalẹ̀ Yorùbá? Ta ni ọ̀dàlẹ̀? Sáwọn tá a fojú ọ̀dàlẹ̀ wò gan ló dalẹ̀ àbáwá gan?
Ẹni bá dalẹ̀ abalẹ̀ lọ. Àná ẹni tó bá dalẹ̀
Tá a bá la fẹ́ máa mọ́dàlẹ̀, a fẹ́ máa mú èké, ọ̀nà ó ti jìn o.
abalẹ̀ lọ o.
Bí ó ṣe pé ká ṣe irin wá gbà kàrà wá gbẹ̀kọ́ tọmọdé fi mojú ẹni ajé àfojú ara wa mọ́ra.
Ẹni bá dalẹ̀ abalẹ̀ lọ.
Ẹjẹ́ àjọ pèrò pọ̀ ká pàmò pọ̀.
Ẹni tó bá da Yorùbá
Ẹjẹ́ á ní options, ká ní alternative kọ́pọ̀ rẹpẹtẹ.
Ẹni bá dalẹ̀ abalẹ̀.
Ìmọ̀ràn lèmi Àkàndá mú wá o.
Lọ. Ẹni tó bá da Yorùbá òwe.
Bọ́ bá wù wá ńlá lè gbọ́, bọ́ bá sì wà náà la lè gbà o.
Tọjọ́ sẹ́. Ẹni bá dalẹ̀ abalẹ̀ lọ. Ẹni bá da Yorùbá
Kí ni kú Olúgbénga Owólabí máa fà? Kí ni yóò dà? Kí ni yóò ṣe? Kí ni àléébù? Kí ni bí? Kí ni tọrọ mọ́ mọ́ ń bọ̀.
òwe nìtọ́jọ́. Ẹni bá dalẹ̀ abalẹ̀ lọ. Ọmọdé ló da Yorùbá òwe nìtọ́jọ́. Ẹni bá dalẹ̀ abalẹ̀.
Lóko lẹ́yìn odi, àjíǹde ara ó máa jẹ́, a ò ní fàìsàn ló gbà. Orúkọ tèmi ni Godwem, tí gbogbo ẹ̀yin èèyàn mọ̀ sí Ìyá Ìjẹ̀bú. Gẹ́gẹ́ bí ìṣe wa yí pé ìlera yín òun ló jẹ wá lógún, òun ló tún mú wa wá sójú ìwòran yín ní déédéé àsìkò yìí. Mo kí yín o, a ò ní fàìsàn ló gbà o. Gbogbo ẹnikẹ́ni tó ní ìṣòro nínú eegun tàbí nínú iṣan ara wọn, wọ́n lè kàn sí iléeṣẹ́ Godwem Ìyá Ìjẹ̀bú. Ọ̀rọ̀ iṣan àti eegun la máa ń sọ ní gbogbo ìgbà, nítorí pé ìṣòro iṣan àti eegun ó jẹ́ ìṣòro tó ṣe gbòógì tó dẹ̀ ń dà wá láàmú. Àwọn ẹlòmíì ò lè bẹ̀rẹ̀ mú nǹkan nílẹ̀, ẹlòmíì ò lè bẹ̀rẹ̀ kírun. Ilé orí òkè lẹlòmíì ń gbé tẹ́lẹ̀, ó ti padà sísàlẹ̀ nítorí orúnkún ríro, ìbàdí ríro. Ẹlòmíì àtẹlẹsẹ̀ la máa kán, ẹlòmíì tó bá jí láàárọ̀ àti fẹsẹ̀ lélẹ̀ á di ìṣòro, ẹlòmíì gbogbo ara títa, ẹlòmíì ẹsẹ̀ títa, ẹlòmíì ẹsẹ̀ á máa gbọ̀n, gbogbo èyí tó bá lè jẹ́. Tẹ́wárí, ó ṣeé ṣe kó jẹ́ arthritis lẹ́ní, ó ṣeé ṣe kó jẹ́ rheumatoid arthritis or osteoarthritis, èyíkéyìí tẹ́ bá ní, bó sì jẹ́ gout ni, gbogbo ẹ̀ lágbára Ọlọ́run ká. Ẹlòmíì arthritis ẹ̀, ọmọ ọwọ́ ló ti máa tọ́, ọmọ ọwọ́ ẹ̀ á máa wú tá a máa dùn. Ẹlòmíì á máa sọ fún ẹ pé èjìká ló ń dùn òun, ẹlòmíì ìbàdí, ẹlòmíì orúnkún ẹ̀ á máa wú. Gbogbo èyí tó bá lè jẹ́, iléeṣẹ́ Godwem Ìyá Ìjẹ̀bú, last bus stop yín ni lórí ọ̀rọ̀ arthritis yín yẹn. Bákan náà ni ẹ̀yin ọkùnrin tẹ ní ìṣòro tó jẹ́ kùdìẹ̀kudiẹ tá à ń pè ní prostate enlargement, táwọn Yorùbá ń pè ní ìsétọ̀. Prostate enlargement, àmì méjì ló mú wa. Ẹlòmíì ò ní rí tọ̀tọ̀ rárá, ẹlòmíì tó bá fẹ́ tọ̀ á máa rí ìnira, ṣùgbọ́n ẹlòmíì tó bá ní ìtọ̀ púpọ̀ jù ni á máa tọ̀ léra wọn léra wọn, ó lè tọ̀ lẹ́ẹ̀mẹwàá kílẹ̀ ò tó mọ́. Ẹlòmíì kò tó débi tó máa tọ̀ sí, ìtọ̀ yá ti máa jábọ́. Ṣùgbọ́n kí wá ṣe prostate enlargement nìkan ló lè fà á kí wọ́n máa tọ̀ púpọ̀, torí prostate enlargement ọkùnrin nìkan ló ń ṣe, ṣùgbọ́n ìṣòro ìtọ̀ púpọ̀ ó lè ṣe obìnrin náà. Obìnrin tó bá ní bladder infection àbí weakness of bladder, òun náà lè máa tọ̀ púpọ̀ jù. Ẹlòmíì á ní infection tó ti pẹ́, ó lè jẹ́ kó máa tọ̀ púpọ̀ jù. Ẹlòmíì dẹ̀rẹ̀, diabetes insipidus tó ń pè ní àtọ̀gbẹ ló fà á tó fi ń tọ̀ púpọ̀ jù. So tẹ́ bá ti ń rí irú àwọn àmì yìí, gbogbo yín náà lẹ lè kàn sí iléeṣẹ́ Godwem Ìyá Ìjẹ̀bú. Bákan náà ni àwọn ìṣòro tó ń affect àwọn ọkùnrin wa tí ò ní lè jẹ́ kó ṣojúṣe wọn nínú ilé, tó máa di kó máa ka newspaper lálẹ́, gbogbo àwọn ìṣòro tó lè fà bíi weak erection, premature ejaculation, jẹ̀dí ni. A ní 3 in 1 kan ní iléeṣẹ́ Godwem Ìyá Ìjẹ̀bú tó jẹ́ pé ó dára fún àwọn ọkùnrin wa tó lè máa lò, tó máa tún àgọ́ ara wọn ṣe. Á correct ìṣòro tẹ̀ níyẹn ni, tó yẹ pé ìṣòro yẹn á kú òǹbẹ̀ pẹ̀lú ògo Ọlọ́run. Bákan náà ni hepatitis tó ń ṣe ooru inú ẹ̀dọ̀, a máa ń mẹ́nubà ń gbogbo gbà. Ìdí tí mo dẹ̀ fi mẹ́nubà ni pé wọ́n ti sọ pé kò gbóògùn, ṣùgbọ́n Ọlọ́run ti fún wa ní ewé àtegbò tó lè bá wa bójútó hepatitis tí ń ṣe ooru inú ẹ̀dọ̀ tẹ̀ níyẹn. Ooru inú ẹ̀dọ̀ ni, ṣùgbọ́n ó lè fà á kí pains wa máa dìde nínú, ó lè lead sí liver problem tá a bá tètè bójútó. Ẹlòmíì dẹ̀rẹ́, ó lè jẹ́ kẹ́yìn ojú ẹ̀ máa yellow, ó lè jẹ́ kítọ̀ ẹ̀ máa yellow, ṣùgbọ́n ẹlòmíì ẹyin ojú ẹ̀ lè máa yellow, kítọ̀ ẹ̀ máa yellow, kó jẹ́ jaundice lòun ní o. Ẹlòmíì inú ẹ̀ lè máa ga, Kó jẹ́ enlarged liver ló ní o. Torí ìdí èyí, ó máa ń dára ká ṣe àyẹ̀wò. Ẹnikẹ́ni tó bá ti rí kùdìẹ̀kudiẹ, ẹ jẹ́ kí wọ́n ṣe àyẹ̀wò, kí wọ́n mọ kí ló dé, kí nìkan tó ń ṣe àwọn. Ìyẹn ló máa jẹ́ ká mọ irú ọ̀nà tá a máa gbà ràn wọ́n lọ́wọ́. Package ti wà lóríṣiríṣi fún rheumatoid arthritis, fún prostate enlargement, even fún prostate cancer. Tí wọ́n bá ní prostate cancer, ó lè máa tọ̀ kí tọ̀ ẹ̀ kó máa ní ẹ̀jẹ̀ nínú àbí kó máa ní ìrora. Èkéyìí tí ìbàjẹ́, Ọlọ́run Elédùmarè ti fún wa lágbára láti fi òpin sí i. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ mi ní 08033034777, 08033034777. Nọ́mbà yìí náà ni nọ́mbà WhatsApp mẹ́. Kò sí ibi tí ẹ̀dẹ̀ wà tí oògùn wa ò ní dé. Gbogbo ẹ̀yin náà tẹ̀ tí ń gbalẹ̀ máa jẹ́rìí sí ibikíbi tẹ́ wà, bó jẹ́ US, bó jẹ́ Canada, bó jẹ́ UK, wherever you are, oògùn yìí máa dé ọ̀dọ̀ yín. Ibikíbi tẹ́ ẹ lè wà nílẹ̀ adúláwọ̀ ni, nínú Nàìjíríà ń bí ni, gbogbo ibikíbi tí ẹ wà, bó jẹ́ Èkó ni, Ìbàdàn ni, Àbújá ni, Port Harcourt ni, wherever you are, oògùn wa máa dé ọ̀dọ̀ ẹ pẹ̀lú ògùn Ọlọ́run. Ẹ má ṣe gbàgbé ẹ̀rọ ìbánisọ̀rọ̀ mi tí ń ṣe 08033034777. Òun náà ni WhatsApp number mi. Ẹ má ṣe gbàgbé. Pẹ̀lú ògo Ọlọ́run, last bus stop yín ni Godwin Ìyá Ìjẹ̀bú. Àlàáfíà lójú o.
Awikonko Broadcasting Tutorial. We are citadel of learning. Tó bá fẹ́ kọ́ bá ṣe ń gbóhùn sáfẹ́fẹ́. Production, presentation, technical and marketing. Awikonko Broadcasting Tutorial. Ilé Ifẹ̀, ìpínlẹ̀ Ọ̀ṣun ló wà o.
Oh yes, you cannot afford to be a mediocre as a broadcaster. Not so good, not so bad. Pèdèpèdè gbọ́dọ̀ gbógede kó gbólóhùn kó ní àgbékalẹ̀ tó nítumọ̀ tó jẹ tí ń gbèsè láì mọ̀mú lòmú fòlòlò fọ́ọ̀n tó bá yá. Ló fi yẹ kó o gba fọ́ọ̀mù báyìí láti kọ́ bá a ṣe ń ṣe ní Awikonko Broadcasting Tutorial, Ilé Ifẹ̀, ìpínlẹ̀ Ọ̀ṣun. Níbi tí wàá ti kẹ́kọ̀ọ́ gba ìmọ̀ ìjìnlẹ̀ tó kún rẹ́rẹ́. Bá a ṣe ń gbọ́rọ̀ kalẹ̀ látẹnu àwọn ọ̀jẹ̀mí pèdèpèdè lórí rédíò àti tẹlifíṣọ̀n. Adequate equipment for radio and TV programs in a permanent classroom and studio. Bá a ṣe ń ṣe dé bẹ́ẹ̀ la nílé gbígbé boarding fáwọn tó fẹ́ bẹ́ẹ̀. Bóyá kì í ṣe Ifẹ̀ nípínlẹ̀ Ọ̀ṣun ni wọ́n ń gbé. Kò sí yọnu, ìrọ̀rùn ló bá dé o. Àwọn akọ́ṣẹ́mọṣẹ́ olùkọ́ máa kọ́ ẹ bá a ṣe ń lo console, technicality, productions, presentation and marketing. Tó o bá ti wá pegedé lẹ́yìn tó o bá parí, Awikonko Broadcasting Tutorial ló tún máa recommend yẹ fún rédíò tàbí television station tó ń fẹ́ ẹ̀bùn rẹ̀. For you to be outstanding, enroll today at Awikonko Broadcasting Tutorial, Ilé Ifẹ̀, Ọ̀ṣun State, and become a professional in no time.
Ẹ kàn sí i lórí WhatsApp +234 701 428 5276, lórí email awikonkobroadcastingtutorial@gmail.com.
₦10,000 péré ni wàá fi gba fọ́ọ̀mù wọlé. Láàrin oṣù 3 sí 6, ẹ̀bùn yẹn máa hàn dé. Ìwọ náà máa di gbajúgbajà láwùjọ agbóhùnsáfẹ́fẹ́. Gbà bẹ́ẹ̀.
Awikonko Broadcasting Tutorial, Ilé Ifẹ̀, ìpínlẹ̀ Ọ̀ṣun ló wà o.
Fẹlẹ́gẹ́dẹ́ sóge àtẹ̀dí àtàṣà Ọlọ́run Ọba fúnra mọ́nẹ́ gírámà lítírẹ́sọ̀.
Ọmọ Yorùbá ni mí, ilẹ̀ Yorùbá la bí mi, níwọ̀ oòrùn Nàìjíríà, mo lè fọwọ́ sọ̀yà.
Tẹnitẹni èkìsà lọ́la tán. Ìmú lónìí kan bú àgbọ̀nsalẹ̀ lónìí họ́wù họ́wù. Ìran Yorùbá ló lédè àtàṣà tó wuyì tó jinlẹ̀ dáadáa. Èdè àtàṣà Yorùbá wa gbọ́dọ̀ ṣe bẹ́ẹ̀ kó wọmi bí. Agbẹ́dọ̀. Ìdí nìyí tá a fi ṣe àgbékalẹ̀ ètò ẹ̀kọ́ àrà ọ̀tọ̀. Yàrá ìkàwé tá a pè ní Yorùbá Pọ́nbélé lórí ẹ̀rọ ayélujára. Ní pàtàkì fáwọn ọmọ Yorùbá tí ń bẹ lókè òkun: Amẹ́ríkà, United Kingdom, France, Spain, Ireland, Italy, Germany, Austria, Switzerland àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ẹ jẹ́ kọ́ mọ̀ yín ọwọ́ akọ́. Kó sì mọ èdè Yorùbá sọ lẹ́nu dáadáa. Ṣé ẹ mọ̀ pọ́mọ tó sọ lẹ́nu lọ́fàpọ̀ òyà kọ́ párá? Bàbá jẹ́ kéde àtàṣà Yorùbá wọlé bẹ́ẹ̀. Ẹkún àyànlá gbogbo wa ni. Orí Zoom ni yóò ti máa wáyé. Pẹ̀lú olùkọ́ èdè Yorùbá tẹ́ ẹ ti mọ̀ bẹ́ẹ̀ ni mo wó. Àkàndá alóró ọ̀rọ̀ lẹ́nu bíi tẹ́jọ́. Àjàó àró Awíkóńkó asọ̀rọ̀ lójú ọlọ́rọ̀. Agbẹ́dẹ́gbàsà níyì padà bọ̀ ọ̀ràn míyàn. Pèdèpèdè àpèdè má pèdè jẹ́ ọmọ elédè tó mèdè déédéé pè. Àjẹdẹ ni mi ti fẹlẹ́gẹ́dẹ́ sóge. Àtẹ̀dẹ̀ àtàṣà. Ọlọ́run Ọba fúnra mọ́nẹ́. Gírámà, lítírẹ́sọ̀, Òǹkà, òwe, àkànlò èdè, àlọ́, àrokò àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ẹ tètè wá forúkọ ọmọ tiyín sílẹ̀: +234 904 851 9362, +234 904 851 9362. Èdè àtàṣà Yorùbá ò ní parun. Yorùbá pọ́nbélé ní kó jẹ́ ìpìlẹ̀.
Kennedy tí wọ́n fi pa Mr. Gbénga àti Rachel. Well, a sọ̀rọ̀ nípa èdè Yorùbá fún àwọn ọmọ wa, pàápàá jùlọ àwa tá a sí lórílẹ̀‐èdè Nàìjíríà, tá a sì fẹ́ káwọn ọmọ wa kọ́ ẹ̀kọ́ èdè yìí, kán máa sọ èdè Yorùbá dáadáa, kí wọ́n gbọ́ Yorùbá dáadáa. Àwọn ọmọ èèyàn, àwọn èèyàn tí ń forúkọ ọmọ wọn sílẹ̀, ìwọ náà àǹfààní sì wà fún ọ láti wá forúkọ àwọn ọmọ ẹ sílẹ̀. Ẹ̀yin tẹ́ wà lórílẹ̀‐èdè Amẹ́ríkà, London àti káàkiri, báyìí la ṣe máa ṣe. Àkọ́kọ́ ni pé a máa máa take it country by country. US lọ́tọ̀ torí time difference, UK lọ́tọ̀, àwọn eléyìí náà tó Germany lọ́tọ̀, France lọ́tọ̀. Àwọn tó wà ní European country tó bá ṣe kó papọ̀, a máa kó wọn papọ̀. And ìpele àkọ́kọ́, ó máa last fún oṣù 6. Gbogbo àwọn ẹlẹ́kajẹ̀ka ìpele yẹn náà ni certificate wà fún lórí èdè, lórí àṣà, òwe, àlọ́ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, èèwọ̀, àrokò àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ìpele ìpele náà la máa mú lọ́nà tí yó gbà rọrùn fún àwọn ọmọ tá a fẹ́ kọ́, lọ́nà tí ò ní kà wọ́n láyà, lọ́nà tí ò ní dẹ́rùbà wọ́n, lọ́nà tí yóò rọrùn. A ṣe ní wàá gbàkàrà wàá gbẹ̀kọ́. So ìpele àkọ́kọ́ yóò lo oṣù 6, wọ́n lo oṣù 6. Lẹ́yìn ẹ̀, a lè ní ìsinmi ráńpẹ́ ká tó padà sí ìpele kejì. Bá a ṣe máa ṣe nìyẹn, kí n má gba àkókò wa. Bákan náà ni ti àwọn tí wọ́n fẹ́ kọ́ báwo la ṣe ń gbóhùn sáfẹ́fẹ́ lórí rédíò, lórí tẹlifíṣàn, lórí ẹ̀rọ ayélujára, tá a ní kí wọ́n fowókọ́ lẹ̀. Àwọn tí wọ́n fowókọ́ lẹ̀ jù, àwọn tó fẹ́ darapọ̀ mọ́ wa online ni. Àwọn tí wọ́n sọ pé à distance yẹn ti pọ̀ jù, àwọn dẹ̀ ní interest alára wọn bẹ lórílẹ̀ lókè òkun náà. Àwọn kan náà wà ní Nàìjíríà, ààrẹ tó wà nílọrin, ààrẹ tó wà lẹ́kọ̀ọ́, ààrẹ tó wà ní Port Harcourt tó ní ohun ò ní láǹfààní láti wá torí iṣẹ́, àwọn náà dẹ̀ fẹ́ kópa. Oríṣiríṣi àǹfààní la fi lẹ̀. Àwọn èèyàn kan wà tó jẹ́ pé Saturday nìkan ni wọ́n láǹfààní àti máa wá. Saturday yẹn, gbogbo tá a ti kọ́ láti Monday dé Friday ńlá máa kọ́ wọn lọ́jọ́ kan ṣoṣo tán bá láǹfààní àti fílẹ̀. Àwọn tí wọ́n sọ pé online làwọn ti fẹ́ ṣe é, àwọn náà máa wá bí ọjọ́ bíi mélòó kan láti wá. Dandan ni practical, because n ta fẹ́ kọ́ ń bí practical 90% ni. So láti lo àwọn nǹkan tá a fi ń gbóhùn sáfẹ́fẹ́, wọ́n gbọ́dọ̀ wá. Lóòótọ́, ọ̀nà tá a gbà kọ́ wọ́n ó rí pẹ̀lú cameras, wọ́n máa rí i, ṣùgbọ́n kò ní dàbí káwọn gangan wà níbẹ̀, káwọn gangan ó lò ó fúnra wọn kí wọ́n rí bó ṣe rí. So ẹ láǹfààní láti forúkọ sílẹ̀: +234 904 851 9362, +234 904 851 9362, fún méjèèjì, àti ẹ̀kọ́ èdè Yorùbá o àti ìgbóhùnsáfẹ́fẹ́ o, méjèèjì. Ẹ pè mí sórí nọ́mbà yẹn, ẹ jẹ́ á sọ̀rọ̀ lórí nọ́mbà yẹn, lórí WhatsApp nìkan ni. Now, Kennedy tí wọ́n fi pa Gbénga, Kennedy tí wọ́n fi pa Rachel, Kennedy tí wọ́n fi pa ọlọ́kadà. Rachel ń tiẹ̀ kò lẹ́sẹ̀ méjì tọ́sẹ̀. Ẹ̀ṣẹ̀ kan ṣoṣo tọ́sẹ̀ náà ni wípé àwọn olùkọ́ iléèwé daṣẹ́lẹ̀, ó sì wá wò ó pé ọwọ́ tó bá dilẹ̀ lè sún wáṣẹ́ fún nítorí wọ́n fi jókòó lé máa jẹ́ńjẹ́ àwọn òbí ọ̀hún nìkan, kó wọn máa wá nǹkan kan fi pawọ́dà. At the end of the month, tọrọ ni kọ́bọ̀ ni yóò máa bá òun lọ sílé. Ẹ̀ṣẹ̀ kan ṣoṣo tọ́sẹ̀ náà nìyẹn o.
Pé àwọn olórí burúkú kan kó orí burúkú tí wọ́n rántí ẹ̀, because ògo òdílé kan ló ti wọ́ mi yìí. Obìnrin ni lóòótọ́, àti gbàgbé àrà àti bírà táwọn obìnrin ń dá káàkiri àgbáyé ni pé kò sí nǹkan tóbìnrin ṣe nílànà ẹ̀kọ́ nílànà oríire, kò sí nǹkan tọkùnrin ṣe nílànà ẹ̀kọ́ nílànà oríire tóbìnrin ò lè ṣe tàbí ṣe jù bẹ́ẹ̀ lọ. Ntí wọ́n ń pè lọ́pọlọ kọ mọ́kùnrin kọ mọ́bìnrin, ntí wọ́n ń pè ní ọgbọ́n kò mọ́pọlọ kò mọ́.
Máa ń hùwà bí ẹni ò gbọ́n, ìtìjú ńlá lélẹ́yìí o, ẹ má jẹ́ ká ṣọ̀tẹ̀ síra wa. Kí ló máa ń ṣàwa Yorùbá gan tá fi máa ń hùwà bí ẹni ò gbọ́n? Ìtìjú ńlá lélẹ́yìí o, ẹ má jẹ́ ká ṣọ̀tẹ̀ síra wa.
Kí ló máa ń ṣàwa Yorùbá gan tá fi máa ń hùwà bí ẹni ò gbọ́n? Ìtìjú ńlá lélẹ́yìí o, ẹ má jẹ́ ká ṣọ̀tẹ̀ síra wa.
Kí ló máa ń ṣàwa Yorùbá gan tá fi ń hùwà bí ẹni ò gbọ́n? Ìtìjú ńlá lélẹ́yìí o, ẹ má jẹ́ àsọ̀tẹ̀ síra wa.
Kí ló máa ń ṣàwa Yorùbá gan tá fi máa ń hùwà bí ẹni ò gbọ́n?
Kí ló máa ń
Ìtìjú ńlá lélẹ́yìí o, ẹ má jẹ́ ká ṣọ̀tẹ̀ síra wa.
Báwo rẹ́ni bá wa sọ̀rọ̀, ṣá ò lè bára wa sọ̀rọ̀ ni. Kí ló máa ń ṣàwa Yorùbá gan tá fi máa ń hùwà bí aláìgbọ́n?
Kí ló máa ń ṣàwa Yorùbá gan tá fi máa ń hùwà bí ẹni ò gbọ́n? Ìtìjú ńlá lélẹ́yìí o, ẹ má jẹ́ ká.
Àkàndá, torí àkókò wa, mo ní kínìdí tí wọ́n fi pa Mr. Gbẹ̀ngà, Rachel àti ọlọ́kadà tó gbé owó lọ. Ìgbà tí ẹbí rí owó yìí pé ₦5 million, wọ́n dá ọlọ́kadà dúró. Ọlọ́kadà tó ní òun lè gbé débẹ̀, ó charge wọn ní ₦5,000. Wọ́n fún un. Ibi tí àwọn àjọmọ̀gbé ọ̀hún wà, ajínigbé ọ̀hún wà, wọ́n wà láàrin ojú ọ̀nà Ògbómọ̀ṣọ́ sí Ìlọrin, lágbègbè ilé gbọ́n yẹn. Àwọn inú igbó tó wà ń bẹ̀ ni wọ́n dúró sí, tàbí ni wọ́n ti wá pàdé ẹni tí ń gbowó bọ̀. Wọ́n gbowó fún wọn successfully, wọ́n gbà á, wọ́n gbà wọn ò gbà lásán, wọ́n kà á, wọ́n rí i pé ó pé pérépéré. Wá ìtàn tó wá yìnbọn pa wọ́n ò ní pé wọ́n ní àwọn kófìrí àwọn sọ́jà ní LAUTECH, bóyá torí àwọn làwọn sọ́jà fi wá. Lóòótọ́ làwọn sọ́jà ti débẹ̀ láti wá mú ètò ààbò rú gọ́gọ́. Kì í ṣe pé àwọn ajínigbé yìí làwọn sọ́jà bá wá ni wọ́n wá wá, tàbí pé àwọn tí wọ́n ń gbowó lọ ni wọ́n pè wọ́n, ni wọ́n set wọn. Wọ́n yìnbọn fún gbogbo wọn o. Wọ́n pa Mr. Gbẹ̀ngà Owólabí, wọ́n pa Rachel Ọ̀pádélé, wọ́n pa ọlọ́kadà tó gbé ẹni tó gbé owó wá wá. Wọ́n yìnbọn fún ẹni tó gbówó wá, wọn mọ̀ pé òkú ìyẹn ń bẹ nílé ìwòsàn, bí yóò kú bí yóò yè. Wọ́n gbé ₦5 million lọ. Aláǹgbá tí ń bẹ létí àmù, nǹkan mẹ́tẹ̀ẹ̀ta ló fi ṣòfò: àmúfọ́, omi inú àmúdànù, aláǹgbá tó kú. Gbogbo wàhálà wa ó wá já sí pàbó. Wọ́n sáré kọ́mọ̀kú, ó ti wá kú. Wọ́n sáré sí wá sáré sẹ́yìn láti kówó jọ. Wọ́n ìbámọ̀ wípé wọ́n padà pa ni. Olówó ọ̀bá tọ́jú owó sọ́wọ́, òfò ọ̀bá ti di méjì. Ìyàwó tó yà sàdásíkún ikún lọ àdánù, ìyá di méjì. Níbo wá nílé ayé wa dé dúró? Ibo nílé ayé wa ń lọ? Ṣé ká tó mọ́wọ́ lẹ́rán náà ni? Ńbọ́ la mọ̀ tí wọ́n máa dé lọ́la? Bí wọ́n bá rí àwọn èèyàn yí arrest, ọ̀sẹ̀ kínni wọ́n fi wọ́n gún? Ó wà very very important. Á tún fà wọ́n lé ọlọ́pàá lọ́wọ́.
Àwọn sẹ́ríkì wọn ò tún wá gbà wọ́n lẹ̀, á tún fọwọ́ wọ́ra, á mọ̀ bá ṣe wa lọ náà ní until tí wọ́n bá tó jí ẹlòmíì gbé. Gbà yẹn la tó tó máa tara, torí pé kọ̀ọ̀kan family tiwa. Ìjọ tí yóò kàn ní tí yóò kàn tí yóò kàn wá ń kọ́. Ẹni mo fi ní ẹjá ṣe é lójú làlá kan fi sọ́rí o. Ẹ má jẹ́ á dúró dèjọba o, ká má dúró de sọ́jà, ká má dúró de ọlọ́pàá. Àwa gan la lè gbèjà ara wa, ká má dẹ̀ fọn rere ara wa ta. Kò sẹ́ni tí mẹ́rin tí bá ń dẹgbẹ́ ná tí ń dẹná òru, kò sẹ́ni tí mẹ́rin tí ń dẹ̀gbẹ́ ọ̀sán. Bàbá lọ sọ fún wọn ní àgọ́ wọn pé a fẹ́ dẹ̀gbẹ́ lọ o. Bí wọ́n bá wá rí alọ́pọ̀ yanturu, wọ́n lè gbéjà kò wá lójú, káwa náà ó sì fìjà dá wọn lóhùn. Tí wọ́n bá kójó wá, ká kójó pàdé wọn. Advice mi nìyẹn o. Lẹ́yìn ẹ̀, ẹ má sọ fún mi pé ìran Yorùbá kì í sojo mọ́. A jẹ́ pé ọ̀lẹ ojo, òríjìnà ojo ni wá. Àwọn àrè lélẹ́yìí o nílẹ̀ wa o. Kẹ́ni yóò ṣẹlẹ̀ sáwọn tí wọ́n pa, tí wọ́n jí Mr. Gbẹ̀ngà Owólabí gbé, tí wọ́n dẹ̀ pa, tí wọ́n dá ẹ̀mí ẹ̀ légbodò? Kẹ́ni yóò ṣẹlẹ̀ sí wọn? Báwọn ọlọ́pàá bá jáde, tí wọ́n máa sọ náà ni pé ìwádìí ti bẹ̀rẹ̀, àwọn máa rí wọn mú lọ́jọ́ wo. Bí gómìnà Ṣèyí Mákindé ọba sọ̀rọ̀, ntí yóò sọ náà ni wípé àwọn agbófinró ti wà ń ta, àwọn ò rí wọn mú lọ́jọ́ wo. Sẹ́ńtọ́ gba ₦5 million, inú gbó bẹ́hùn ni yóò sì tún wà. Kí ni yóò fẹ́ra ń bẹ̀ lélẹ̀ tó túmọ̀ sí wípé lẹ́yìn tán ti ṣiṣẹ́ bí wọ́n tán, òun náà ni wọ́n ti rìnà rìn jìnnà tèfètèfè síbẹ̀. Now, nínú conversation wọn, ẹ máa gbọ́ tí Fúlàní yẹn ń sọ wípé ṣebí máàlù yìí ní àwọn ọ̀rẹ́ tí ń bẹ lókè òkun, gbèsè tálíkà máa rán ọmọ lọ kàwé lókè òkun ni. Expectation àwọn tí wọ́n ń jí wá gbé ilẹ̀ Yorùbá, òun náà ni wípé aláwọ̀ èèyàn tí ń bẹ lókè òkun tí wọ́n ń send owó sí wa. Ẹni tó máa ṣe atọ́kùn bí wọ́n ṣe jí máàlù yìí gbé, ó gbọ́dọ̀ jẹ́ni tó súnmọ́ dáadáa, bóyá ẹni tó expect wípé ó yẹ kí ẹ̀gbọ́n òun máa pump owó sóun, tàbí kí ọ̀rẹ́ òun máa pump owó sí òun, tàbí kí àbúrò òun kó máa pump owó sí òun. Kò sọ́dọ̀ ẹni tí ò ti lè wá. O lè wá látọ̀dọ̀ àbúrò, o lè wá látọ̀dọ̀ ẹ̀gbọ́n, o lè wá látọ̀dọ̀ ọ̀rẹ́, because majority àwọn tí ń bẹ ní òkè òkun, bọ́n bá fẹ́ ní nǹkan tán fẹ́ ṣe ń lé, ẹ̀gbọ́n ni wọ́n pè, tàbí àbúrò, tàbí ọ̀rẹ́ tó súnmọ́ wọn pẹ́kípẹ́kí. Ọ̀rẹ́ tó ń send ₦5 million sí, ₦10 million sí, ₦15 million sí, 20, ó ti mọ̀ wípé ibi tó ti ń mu ọ̀pọ̀ ń bẹ̀ lọ́jọ́ mọ́ mu bẹ́ẹ̀. Wọ́n fẹ́ send owó sí ọ, send 20,000 sí, ẹ bá ń fi ra nǹkan fáwọn ọmọ ní ẹ̀ẹ́n. Ọ send ₦10,000 sí àbí 50,000 sí pé ẹ bá ń fi ra nǹkan fáwọn ọmọ ẹ̀ẹ́n. Èmi ń bọ́ sí wàhálà tí mo dẹ̀ máa ń tọ́hún san fún mi kí n bọ́ san fáwọn òṣìṣẹ́. Wọ́n send 20,000 sí mi bí ṣe ríran ẹ̀ẹ́n. Monkey dey work, baboon dey chop. Oríṣiríṣi nǹkan ní máa ń ṣokùnfà rẹ̀. Ó lè jẹ́ àbúrò tí ń fọkàn sí pé láti ẹjọ́ ẹ̀gbọ́n wọn send owó sóhun, bọ̀dá mi ti láhùn jù, àǹtí mi ti láhùn jù, tí n bá béèrè nǹkan lọ́wọ́ wọn, wọn kì í fún mi. Ó lè béèrè nǹkan lọ́wọ́ wọn, káwọn yẹn sọ pé ntí yóò mọ̀ mú wá fún ọ ní kó sọ fún wa. Ìwé lọ fẹ́ kà ní jámọ̀, iṣẹ́ lọ fẹ́ kọ́ ní jámọ̀, okòwò lọ fẹ́ ṣe ní jámọ̀. Kì í ṣe pa send owó sí ọ lóṣù yìí, send owó sí ọ lóṣù tí ń bọ̀ ní yọ̀ wá gbé ọ débi kankan. Ìyẹn lè gbé nínú pé ah, òun máa àwọn ọ̀rẹ́ tó lẹ́gbọ̀n ní kinní kan, òun mọ bọ́n ṣe ń send owó sí wọn. Ibi tí kálukú ti ń rówó ọ̀tọ̀ọ̀tọ̀ o, ìsọwọ́náwó kálukú owó ọ̀tọ̀ọ̀tọ̀.
So ni mo fi ní bí ọba sólè lé tìta ò lè já ní, bí kò lé ọba pani tòde òní pààyàn. Olè lé ló fún tìta lọ́wọ́. Ìjígbé tí wọ́n jí mànù yìí gbé kò ṣàì lọ́wọ́ ẹni tó súnmọ́ nínú. Fúlàní tí ń bẹ́nu gbọ́ ọ̀mọ̀ pé nìkan wá látàbúrọ̀dù o. Ó dẹ̀ lè jẹ́ lórí ọ̀rọ̀ àsọjù, lórí ẹnu dídán ni wọ́n ti fẹni ẹlẹ́ni sínú wàhálà, sínú jọgọdì, tí wọ́n sọ ìyàwó dopò ọ̀sán gangan, tí wọ́n sọ àwọn ọmọ dàláì ní bàbá. Ah, brother mi kan wà l'abroad, brother mi kan wà ní US, òun ló ń kó hòtẹ́ẹ̀lì yẹn, owó burúkú wà lọ́wọ́ ẹ̀. Àwọn ìyá wa ní ó yẹ káwa náà gbà ní owó burúkú tí ń bẹ lọ́wọ́ ẹ̀gbọ́n rẹ̀. Oríṣiríṣi ọ̀nà nìṣẹ̀lẹ̀ yìí, ìṣẹ̀lẹ̀ ìjàmbá yìí ló ti lè wá. My dear brothers and sisters, ikú Gbẹ̀ngà Owólabí, ó jẹ́ ẹni tó ṣe súná, ó jẹ́ ẹni tó gúnyànjẹ tó kú, tó wá dẹ́rù bẹ́ẹ̀ tó ṣe súná. Àkọ́kọ́ ntọ́sokùnfà kú tiẹ̀ náà ni pé ó wá invest sílé. Èèyàn mélòó nínú àwọn tí ń bẹ l'abroad ni yóò tún wá lérò rẹ̀ pé jẹ́ ń lọ invest ilé? Sẹ́ẹ̀gbàgbé tí máàlù Ìkòròdú yẹn? Bí tiẹ̀ náà ṣe ṣẹlẹ̀ nìyẹn o. Òkè òkun lọ́wà tó fi wálé o, tí wọ́n fi pa o. Sẹ́ẹ̀gbàgbé Abọ́rọ̀dé? Orílẹ̀-èdè Germany ló wà fún ọ̀pọ̀lọpọ̀ ọdún tó wálé. Ẹ̀tún wo ti Mr. Gbẹ̀ngà Owólabí, orílẹ̀-èdè Amẹ́ríkà ló wà tó ti ń jayé ẹ̀ jẹ́jẹ́, nínú òjò, nínú òrùn, ó ń tuwó jọ díẹ̀díẹ̀ nírètí àti padà sílé, torí pé ọ̀pọ̀lọpọ̀ nínú wọn tí wọ́n ń bẹ lókè òkun, tìdùnnú tìdùnnú kọ́ wọ́n fi wà ń bẹ̀. Greener pasture ní kálukú ń lé kiri, nbí òkèlè kálukú ti pọ́n lórí kálukú ń wá. Wọ́n wá débẹ̀, iṣẹ́ tọ́pọ̀lọpọ̀ ń ṣe nínú wọn, majority wa ò lè ṣe ń bí. Iṣẹ́ gateman, iṣẹ́ cleaner, cleaning assistant, kágbọ́ntọ̀ kágbọ́ntọ̀, gbọ́ngbẹ́gbọ́n ìbíbí àwọn arúgbó, kádi pampers dé àwọn arúgbó, because arúgbó tí wọ́n ti ń dọmọdé padà, wọ́n gbọ̀nsẹ̀ ara ni wọ́n lọ́fọ̀ọ́. Irú owó bẹ́ẹ̀ wọ́n wá tùjọ nínú òtútù, nínú summer, nínú snow. Wọ́n wá ń rí jọ káwọn mọ̀fọ́ mẹ́wẹ̀ẹ́wá jẹun, torí báwọn bá délé kò sẹ́ni tí ó ṣe fáwọn. Irú owó náà ni wọ́n wá kó délé, wọ́n fi invest sílé. Táwọn bá ní káwọn owó táwọn bá mú bọ̀, bọ́n bá ní káwọn máa jẹun nínú ẹ̀ lásán, yóò tó àwọn jẹun títí ọjọ́ ayé àwọn. Ṣùgbọ́n ọ̀tún gbọ́dọ̀ fún òsì jẹ kí òsì ó fún ọ̀tún. Bí wọn ò bá fúnra wọn jẹ, ọwọ́ ń dọ́wọ́ lóró nu. Báwọn bá jẹ, ẹbí ńkọ́, ará ńkọ́, àwọn immediate family ńkọ́, àwọn alárò ńkọ́, àwọn ará àdúgbò ńkọ́? Káwọn òsè tí yóò ṣàǹfààní fẹ́ bí, tí yóò ṣàǹfààní fárá, tí yóò ṣàǹfààní fọmọlé. Investment náà ló lè ṣàǹfààní. Ok, ìwọ wá ṣe cleaner. Ok, ìwọ wá ṣe gardener. Ok, ìwọ ni kó máa repo sí generator. Ok, ìwọ ni kó wá ṣe plumber, because ẹni tó kọ́ hòtẹ́ẹ̀lì yóò lo bricklayer, yóò lo electrician, yóò lo carpenter, yóò lo furniture, yóò lo plumber, yóò lo tiler, yóò lo POP maker, yóò lo painter àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Lélẹ̀ tó túmọ̀ sí pé gbogbo àwọn tí ń ṣiṣẹ́ ọ̀hún, tí ń ṣe àwọn sẹ́kọ̀ọ́ kan tí mo dárúkọ yìí, wọ́n ó ti jẹ tí wọ́n ń bẹ̀, wọ́n ti rí tí wọ́n ń bẹ̀, tọ́rọ ní kọ́bọ̀ ni yóò lé lórí iṣẹ́ tí wọ́n bá ṣe. Bí àwọn èèyàn ṣe ń jàǹfààní nínú ìlú, bí ìlú ṣe máa ń dàgbàsókè lélẹ́yìí. Ṣùgbọ́n gba tí a bá fààyè gba kàńdá tí ń bẹ́nu rẹ̀ sí, tí wọ́n ń jí wọn gbé, tí wọ́n ń pa wọ́n bọ́n bá ti ń dé, kò sẹ́ni tí yóò fẹ́ wálé mọ́ o.
Ọ̀pọ̀lọpọ̀ èèyàn ní máa ń sọ pé àwọn fẹ́ wálé. Mr. Akanda ò mẹ́kin wálé ní December o, but security Nàìjíríà yín yẹ kó àyè máa bọ̀. Irọ́ o, níbo lẹ̀ ń lọ? Ojú ọ̀nà kinní kan sí kinní kan, ibẹ̀ safe. Irọ́ ni Mr. Akanda jàre. Ẹlòmíà ló ń ti ra ticket, òun ọ̀mọ̀ bọ́ kó wọ́n wà àbí kó wọ́n má wá. Ìmíà ló ń fẹ́ ta ticket òun padà. Sẹ́rí ibi tá a bá lé ayé ara wa dé, á ti ṣèyí sí Olódùmarè. Mr. Gbẹ̀ngà, ikú ẹ̀ yọ àfẹ́ẹ̀tì ọ̀pọ̀lọpọ̀ èèyàn, àwọn tí wọ́n rí gẹ́gẹ́ bí gàrí tíra, àwọn tí wọ́n ń jẹun lábẹ́ ẹ̀, àwọn tó jẹ́ pé nínú tọ́dálẹ̀ òun náà ní jíjẹ àti mímu wọn rọ̀gbọ̀kúlé. Yọkàn wọn, yọkàn wọn ẹbí, ọmọ àtìyàwó ló máa feel ẹ̀ jù, because ọmọ nǹkan ni jura wa lọ. Òkú tí kìí ṣe tẹni ọjọ́ tó fọ̀. Àwọn èèyàn tó kù, ẹ̀gbọ́n ni o, àbúrò ni o, ọ̀pẹ́ tán kó arúgbó láàrin ọ̀sẹ̀ kan, ó wá pẹ́ tán oṣù kan, wọ́n ti gbàgbé. Ìyàwó àtọmọ títí ayé ni. Níjọ́ àwọn ọmọ bá wà níléèwé tí wọ́n ráwọn òbí àwọn ẹgbẹ́.
Yorùbá, torí ilẹ̀ Yorùbá yìí o, ó ti yẹ kó ti tẹ̀síwájú, ṣùgbọ́n àtọmọdé àtàgbà, ọ̀tẹ̀ ló ń ba ògo wọn jẹ́. Mo ní bóyá nítorí ọ̀tẹ̀ o ni wọ́n ṣe ń pè wọ́n ní Yorùbá gan, torí látijọ́ ta ti ń ṣọ̀tẹ̀, mi ò rí bí ọ̀tẹ̀ gbé wa dé. Bí ìdààmú, bí wàhálà lọ̀tẹ̀ ń mú dé balẹ̀ Yorùbá. Ẹ̀gbọ́n, ta ló ṣe wá báyìí nílẹ̀ Yorùbá gan? Torí ọ̀tẹ̀ yìí ti pọ̀ jù, ó ń dalẹ̀ Yorùbá rú. Láti bí ta ti ń ṣọ̀tẹ̀ láti ń gbàbọ̀dé fúnra wa. Ìwọ̀dàlẹ̀ yìí ti pọ̀ jù ní kò jẹ́ kí Yorùbá ogun. Ọjọ́ wo la fẹ́ ṣọ̀tẹ̀ dá tá ò ní lè jà àjà ẹ̀bí mọ́? Ilẹ̀ Yorùbá ti ń dàgbà o, ẹ má jẹ́ ká ṣàbòsí o, ọmọ Yorùbá.
Kí ló máa ń ṣàwa Yorùbá gan tá fi máa ń hùwà bí ẹni òkan?
Hùwà bí aláìmọ̀ o.
Ìtìjú ńlá lélẹ́yìí o, ẹ má jẹ́ ká sọ̀tẹ̀ síra wa.
Ẹ má jẹ́ Síra wa.
Àwọn tí mo ń wòye ó ń ba Yorùbá lórúkọ jẹ́. Àbí kí ni ká ti gbọ́ ò páwa gan là ń ṣera wa? Èwo ni ká ti bí ọ̀tẹ̀ ká máa ṣe jàǹbá síra wa, ká torí ká lè dépò ká máa jẹra wa lẹ́sẹ̀ sódà? Ọmọ Yorùbá ò lè sùn kí wọ́n ro bí Yorùbá ṣe dá. Gbogbo ń tán foríro bí wọ́n ó ṣe sọmọ làkejì níbi ni. Ibi táyé lajúdé yìí sótún yẹ káwa Yorùbá ṣera wa? Ṣebí yóò yẹ ká lè parapọ̀ káwo bí Yorùbá ṣe dá. Yorùbá, ẹ ò dẹjọ́ kẹ́ ẹ jẹ́ kájọ fèrò sí i. Tabarẹ́ni tó fẹ́ gòkè, kẹ́ ẹ jẹ́ kájọ tì í lẹ́yìn o, torí gbogbo ayé ló ń wò wá bí ẹni tí ò lọ́pọlọ. Ẹ má jẹ́ ká gbàgbé o, pa òkè sọmọ àlè o.
Kí ló máa ń ṣàwa Yorùbá gan tá fi máa ń hùwà bí ẹni
Sáà tí ìwà máa wà bí ọmọ àlè. Mo ní ìyàwó ẹ̀, ọjọ́ tó bá rí àwọn ọkọ ọ̀rẹ́ ẹ̀, yóò rántí ọkọ tiẹ̀. Ọjọ́ kọjọ́ tó bá fojú kan àwọn ọ̀rẹ́ ọkọ ẹ̀, yóò rántí ọkọ ẹ̀. Ọjọ́ tó bá fẹ́ sùn, tó náwó báyìí tí ọ̀rẹ́ ní fọwọ́ tiẹ̀ kọ́, yóò rántí ọkọ ẹ̀. Ńgbà tí bùkátà èèyàn méjì tó di tiẹ̀ nìkan, yóò rántí ọkọ ẹ̀. Bóyá wọn jọ ròde ni tó jò nìkan, yóò rántí ọkọ ẹ̀. Títí ayé ni yóò fi máa rántí ọkọ ẹ̀. Kódà kọ́tọ́kọ mi ò fẹ́ lọ́la, ìjọ kan ń bẹ tí yóò máa rántí ọkọ ẹ̀. Mr. Gbẹ̀ngà, ọ̀wáyé ọ̀wáyé aburú, ọ̀wáyé ọ̀ráyé wá, ọ̀ráyé gbé, ọ̀ráyé lò. Àwọn ẹni bí ní ó jẹ́ kó o nípa ju bó o ṣe nípa lọ. Àwọn èèyàn kan ní wá tí wọ́n dàbí ejò orí àpáta. Ọ̀wáyé ò nípa rere. Ẹnikẹ́ni tí bá ti ń jẹ fọ́mọlà kejì jẹ, ipa tó tó láyè yóò sí. Lérògbà rẹ, ò fẹ́ kí ìjínigbé ọ wà, pé táwọn èèyàn bá ti ríṣẹ́ òòjọ́ ṣe tí wọ́n rọ́wọ́ mú lọ ẹnu, iṣẹ́ láabi á máa dínkù. But still, èròǹgbà rẹ wọn ò jọ wá sí ìmúṣẹ. Irú tiẹ̀ nǹkan ló yẹ kí wọ́n jí gbé, irú tiẹ̀ nǹkan ló yẹ kí wọ́n pa.
Ṣùgbọ́n àwa lágbára lórí kádàrá bí o, àlágbára lórí àkúnlẹ̀yàn, kò ságbára tá a ní lórí Ọlọ́run ọba, ọba elétò tó létò, ẹnìkan ṣoṣo tí í pín tí ò pín dọ́gba. Ọlọ́run Elédùmarè, níbo lójú rẹ wà? Ìran Yorùbá, ẹjẹ́ àpọ̀ tẹ̀tì, ká gbé ìfẹ́ sókè, ká yé kọrin kówókówó. Lágbájá sẹ̀mí ń yí lágbódà ná, adìẹ dà mí lóògùn nù, n ò ní fọ́ lẹ́yìn adìẹ yẹn gangan ni wọ́n pa kọ́mọ́ bá rí mi yé. Níbo ló fẹ́ gbé wa dé? Ọ̀ka ń bímọ ẹlẹ̀ ń bóró, akeke ń bímọ ẹlẹ̀ ó ń bíjà. Àwọn ọmọ tẹ́yìn náà ń bí ilẹ̀ yìí, kí lẹ́ ń gbèrò pé yóò ṣe wọ́n lọ́la? Because bí èèyàn bá ní jàǹbá méjì, yóò fi kan síra ẹ̀. Ẹni ó níkà méjì ò ní sí kọ́ má fi kan síra ẹ̀. Yorùbá ní onínú fùfù kì í sóògùn kàsílé, toríjọ́ tíjọ́ tinú bá bí ni yóò fi wọ tó gbé sókè àjà fọ́mọ tó bí jẹ. Ni mo fi ní a kì í gbẹ́ kòtò ọ̀tá jìn, torí ọmọ rẹ̀ lè lọ kó sí o. Àkàndá lórí ọ̀rọ̀ lẹ́nu bíi tejò. Ẹ like, kẹ́ follow page mi lórí Facebook, Awikonko TV, Awikonko TV. Bákan náà, ẹ subscribe sí YouTube channel mi, Awikonko TV, Awikonko TV. Bẹ́ẹ̀ bá ní nǹkan pàtàkì tẹ́ fẹ́ kájọ sọ, ẹ jẹ́ á darapọ̀ lórí WhatsApp, +2349048519362, +2349048519362. Possibility ń bẹ kí n padà séwì mi torí network tó ń ṣe ségesège yìí, tó ń affect àwọn ọ̀rọ̀ tá à ń sọ tí ò jẹ́ ká lè flow dáadáa. Ó ṣeé ṣe kọjá pé jọ́kànlọ́gbọ̀n ni wọ́n máa wá sórí Facebook. Bóyá ká padà séwì, ìyẹn kò sí network tí yóò dá dúró. Àárí yẹn gbọ́ lórí WhatsApp, àríwò lórí Facebook, àríwò lórí YouTube àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Àkàndá lórí ọ̀rọ̀ lẹ́nu bíi tejò onílọ́jọ́ ajé o, ajé ò ní jẹ wá lérè, àwa lájẹ ajé lérè lágbára Ọlọ́run. God bless you all.
Wà bí ẹni ò
Ìtìjú ńlá lélẹ́yìí o, ẹ má jẹ́ ká sọ tẹ́ síra wa.
Agbára yìí ó pọ̀jù bí Yorùbá dẹ́ẹ̀dẹ́ mìíràn wé o.
Ẹ jẹ́ kí n máa sọ fún àwọn tí wọ́n fowókọ́lẹ̀ wípé láìpẹ́ òun náà láwọlé o.
Ṣe díẹ̀ díẹ̀ tó rọ́jọ́ la àwọn ọmọ wa. Ohun tá ń ṣe làwọn ọmọ ń wò. Yorùbá, ẹ jẹ́ ká fùwà eré, ká má lọ fọ̀tẹ̀ sílẹ̀ sáàrin.